Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Ẹ̀pọ̀ lọ́gbọ́n wá kó wá bá mi wòye ọ̀rọ̀. Ẹ̀pọ̀ lóye wá kó wá bá mi tún wòye ọ̀rọ̀. Orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn o, orí nìtàn. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Àgbè ló ráró tán, àlùkò ló rosùn tán. Lékelèké ló rẹ́fun tán o, bẹ́ẹ̀ ni. Àpáàdì tó dojú kò gírí tó gírí ló ń ṣe. Àpáàdì tó dojú kò gírí tó gírí ló ń ṣe. Ee, orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn o, orí nìtàn. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ibi a ti ń pàtàn ká tó jogún, ogún ibẹ̀ ò kàn ní. Ibi a ti ń pàtàn ká tó jogún, ogún ibẹ̀ ò kàn ní. Ó dá mi lójú ẹ̀yìn ọ̀rọ̀ nígbín yọrí. Òru làlákìsà rẹ̀ àjùmọ̀. Orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn o, orí nìtàn. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Má wò mí níran ká ìmọ̀ kan má hàn mí lè mọ̀. Má wò mí níran ká ìmọ̀ kan má hàn mí lè mọ̀. Kí n má fọwọ́ fa àwọn agbára mi ká kí n má bàa jẹ̀bi. Kí n má fọwọ́ fa àwọn agbára mi ká kí n má bàa jẹ̀bi. Orí nìtàn o.
Ló sùn tó yẹn. Dìde, dìde, dìde. Ṣé o ò pariwo rárá ni?
Pariwo?
Yes.
Èmi ò gbáriwo kankan. Ẹ ariwo bíi ti báwo? Ah, wá, ìwọ àtàwọn ariwo tó máa ń gbọ́ ní gbogbo ìgbà yìí. Kí ló ṣẹlẹ̀? Bó ló ti ń gbáriwo? Kò sáré kankan bí kankan náà.
O ò gbáriwo kankan. A lot ti ṣẹlẹ̀ nínú ilé ilé ni o.
A lot bíi ti báwo? Bí kí ló ṣẹlẹ̀?
Tó bá rí bí gbogbo living room ṣe dàrú, strange things kan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní strange things tí mi ò rí rí. Remote bẹ̀rẹ̀ sí ní gbéra ẹ̀ tó ń control rẹ̀, agogo bẹ̀rẹ̀ sí ní I mi understand.
Omi ìpè o ti kúrò mẹ́rin lọ sí inú living room.
Mo jí ẹ òdìdí ni.
Adé.
Mi understand
Are you okay? Tó bá jí mi tí mi bá dídó, yẹ kó ti mọ̀ pé bí a stress àná ló fà á tí mo fi ń sùn báyẹn. Ó lọ sísàlẹ̀ torí pé òun gbariwo, ó lọ, kò yé mi. Mo mà dáràn. Ó bó ṣe ń sweat.
Nǹkan tí mo kàn mọ̀ ni wípé something strange has happened to us. I don't know.
Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Hello, Adé, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ nínú ilé yìí. Ìwọ ni kò gbọ́ nǹkan tí mo sọ. Kò sí nǹkan náà, kí ló tó ń fúnra ẹ ní wàhálà tí kò sí nítorí Mo máa rógùn kẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yìí strange. You were sleeping. Ó ti sùn.
Ah, wo, stop ẹ. Kí ni gbogbo ilé náà? Ó ti sú mi náà. Ah, ká tó wí ẹ, strange thing ṣẹlẹ̀ nínú ilé ẹ, ká tó sọ kíní kan ṣẹlẹ̀ nínú ilé, kí ló ṣẹlẹ̀ gbogbo? Èmi ò gbé ní tí mo nìkan ló ń gbọ́ nǹkan gbogbo gbà. Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Ah, kò yé woman yìí, ọ̀rọ̀ mi ò yé woman yìí.
Ó dòdò máa dáyà jẹjẹrẹ yàn.
Kí ló tún paná?
Kò sí nǹkan kan tó paná. Ibi wọ́n ló mú fóònù bẹ́ẹ̀ tó lè kí bó ṣe mú fóònù ẹ ló jẹ́ kí náà yẹn kú. Ó dé stop ohun tó ń ṣe yìí náà.
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ mú nǹkan bíbá yìí ni? Mo sọ pé nǹkan ṣẹlẹ̀ nínú ilé, something is happening that I don't understand, something strange is happening.
Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ìwọ ni kò farabalẹ̀ kó gbọ́ mi. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Ayọ̀ ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí, nothing else.
Kí tún lélẹ̀?
What?
Èèmọ̀ tún lélẹ̀ yìí o.
What is it again now?
Èèmọ̀ tún lélẹ̀ yìí o. ₦50 million alert. ₦50 million. Níbo lélẹ̀ tún ti wá?
50 million. Ìyẹn ò yẹ kó dẹ́rù báyìí náà. Ó lè jẹ́ kó ṣe business kan ló wá ń send.
Ṣé tí mo bá ṣe business, ṣé mi ò ní mọ̀ fúnra mi ni? Mi ò ṣe business pẹ̀lú èèyàn kankan tí mo fi máa expect ₦50 million.
Kò tí ì sí nǹkan tó lè tó gbogbo nǹkan tó ń fa yín náà. Ah, ó máa ṣe business, ó lè ti gbàgbé bóyá kó ronú dáadáa tí lè bá máa mú kó.
Mi ò kí ń gbàgbé nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ìfẹ́ mi, mi ò kí ń gbàgbé nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ò ṣe business pẹ̀lú èèyàn kankan.
Mo fẹ́ pè báyìí torí Ọlọ́run.
Message kan tún tẹ̀lé ₦50 million.
Ẹ wò ó, lè jẹ́ àwọn tẹ̀tọ̀ ṣe business nìyẹn jàre.
Okay. Ó ní kí n rò ní ọ́fíìsì wọn. My name is Mr. Komolafe. Number 7 Kaslat Avenue.
Ìyẹn ò lè.
Mi ò tó ń jẹ́ Mr.
Ó ti lójú tí wọ́n ti fún ẹ ládírẹ́sì. Tó lè dárò làwọn dẹ̀ lọ wò wọ́n. Ó lè jẹ́ àwọn náà send owó bí wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe bí tàbí anything ní kò lè tó gbó yẹn náà. Wò babe, jẹ́ ká sùn. Gbogbo nǹkan tó ń ṣe gan-an rẹ̀ kí n máa pa fóònù.
Nǹkan tí mo sọ ò yé.
Let's sleep, please. Ọkọ mi, jẹ́ ká sùn bó ṣe ń làágùn. Kí ni gbogbo ilé ìbá ń sìn? Kí ni gbogbo, let's sleep now.
You don't feel what I'm feeling.
Ọ̀gá mi, bóyá Kaslas Avenue la wà yìí sir.
Yes.
Yes, number 8 nílé sir.
Location sọ pé 1 minute.
Number 5 ni sir.
6 lélẹ̀.
Yes, 6 ni. Ẹ tún wo kíní ẹ̀ wò sir.
Oh, good. Map náà sọ pé a ti arrive. But ibi báyìí ò jọ kan.
Ọ̀gá.
Ẹ ra o. Ẹ jọ, ṣé ibi ìbàlẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ ni, àwọn là ń gbé bíbá.
Ẹ jọ, ṣé ibi ìbàlẹ̀ ní number 7 Kaslat Avenue?
Bẹ́ẹ̀ ni, number 7 níbí, Kaslat Avenue dẹ̀ ni.
7.
Ìjọ tálẹ̀ bèrè.
Ṣé company ní mà?
No, àwa là ń gbé bíbá yìí, ilé wa lé.
But address company lọ fún mi.
No. Ṣé rí láti ibi tí Kaslat ti bẹ̀rẹ̀ títí tó fi dé ibi tó parí sí, kò sí company kankan bíbá yìí.
Really?
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí èèyàn kan tó ń jẹ́ Mr. Kọ́mọláfẹ́ tó ń gbé bí?
Kò sí Mr. kankan bíbá, obìnrin gbogbo àwọn tó ń gbélé ìsàlẹ̀. Àbí iléeṣẹ́ pure water lẹ́ ń lọ ni?
No, irin náà tà níbi tí mo gbà.
Kò tiẹ̀ lè jẹ́ iléeṣẹ́ pure water.
Máa sọ fún yín, máa sọ fún yín bọ̀, ẹ̀yin máa ṣe bí pé ẹ̀yin nìkan lè mọṣẹ́ ṣe. Òun ló dé lẹ́yìn sí. Ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù. Ó yá o, ó yá o. Ẹ bá fẹ́ ṣubú o, ẹ bá fẹ́ ṣubú, ẹ dá ṣubú o.
Díẹ̀ díẹ̀, ẹjọ́ wọn náà.
Ẹ rà máa gbé wọn bọ̀ bẹ́ẹ̀. Ta ló wà nílé o?
Ṣáà fọwọ́ fìdí wọn lélẹ̀, fìdí wọn lélẹ̀.
Ọkọ mi.
Ẹ o, àǹtí, ẹni sùúrù, à ń ṣiṣẹ́ lọ́wọ́ site ni, ọkọ mi bá jábọ́ látòkè. Bí ẹ ṣe ń wọ̀ láàrin mi àti nǹkan ti ṣe wọ́n o.
Ó jábọ́.
Àǹtí, ẹsẹ̀ ọ̀tún yìí gangan gangan, ẹ bá wọn monitor ẹ̀. Ẹ bá wọn monitor ẹsẹ̀ ọ̀tún.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹsẹ̀ yẹn kọ́kọ́ lọ́ fi láàdì.
Kí lè tẹ́lẹ̀ gbogbo ọdún ẹlẹ́bàá fi ọsọ tútù.
Ẹ wò, supervisor náà ló ní àgbé wọn wá.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ah, ṣé wàá òkè? Ah, báwo ló ṣe ṣe? Má pariwo hospital, mo kàn mọ́ mọ́ dé mo fáwọn yẹn ni bọ́lá fẹ́rẹ́ owó tá a máa sọ hospital. Mo jẹ́ kí n gbé wọlé, máa tẹ̀kẹ̀ dáadáa sí, máa fi àbóníkí àtòmí gbígbóná máa fi bẹ́ẹ̀ wọ, ó máa wà òkè. Ṣùgbọ́n Ó máa rún ọkọ mi, máa Má ṣe bẹ́ẹ̀ fún mi náà, má ṣe báyìí fún mi náà, òde dídé.
Àbóníkí ẹ̀rọ. Iṣẹ́ ẹsẹ̀ mi ti cut. Iṣẹ́ ẹsẹ̀ mi ti cut.
Ta ló ẹ jọ ẹ.
Àbóníkí ẹ̀rọ.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Mo fẹ́ bẹ̀ massage ẹnu ni so that tí n bá máa wọ̀ báyìí, tí n bá máa wọ̀ báyìí, ó máa.
Ọkàn mi lẹ̀ ní kí n má jáde lé mi.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ọkàn mi lẹ̀ ní kí n má jáde lé mi, wáyé kí ọ̀rìn lọ́jọ́ tó ní pọ̀ náà.
Pẹ̀lẹ́, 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 mú mọ́ra, mú mọ́ra, try. Ọkùnrin ni ẹ. Ah, ìgbà tó bá ń ṣe báyìí, kí ló fẹ́ kémi máa ṣe? Wait, ah.
Ó dùn mí.
Mo mọ̀, mo mọ̀. Pẹ̀lẹ́, sọ̀rọ̀ ọkọ mi, ó máa wà ókè ń sìn kí n kò fi wọ́ jẹ́ ni. Ta ni ẹ jẹ́ wọlé? Ẹ wọlé o.
Ẹni kí ló dé tí mò ń pè láti jẹta tó sanwó àjọ?
Ọ̀rẹ́ mi, báwo ni ṣe wà ókè? Mo má bínú, kò ń ṣe pé kò wù mí náà láti send owó ẹ láti jọ ẹ. Àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ni tí wọn náà bá wojú rẹ̀ dáadáa, wàá rí pé ọkọ mi strong díẹ̀.
Ẹ ra.
Ee, mi ò bá tiẹ̀ wá. Kí ló dé tó send owó àjọ alájọ? Àwọn alájọ ti ń disturb mi sìn.
Wọ́n gbé wá láti ibi iṣẹ́ ń sìn ni, wọ́n ló jábọ́ níbi tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́. Kódà bó ṣe ń wo yìí, ẹsẹ̀ ó ti ṣe bákan bákan, kí n má fẹnu pípé sí ẹsẹ̀ ọkọ mi.
Ẹsẹ̀ náà dẹ̀ ló máa pa.
Ha! Olóhùn lè jẹ́ kí ikú pa ọkọ mi o.
Kí lẹ sọ pé Kí lẹ sọ pé ó máa pa mí?
Ọkọ mi ò ní kú kan bí kò ṣe yíyẹ.
Ṣojú owó ti.
No, no, darling, please. Má sọ anything, jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi ni mo fa, mo fọlọ́run bẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀gbin tó bá rí lé mi, èmi ni mo kó bá ẹ. Ṣùgbọ́n babe, mo promise ẹ pé táwọn ọkọ mi bá ṣe ń yá báyìí, ó máa lọ ṣiṣẹ́, a máa kówó jọ, a máa sanwó ẹ̀.
Ọjọ́ sí tó wá bá mi, ó ní kí n fún ẹ lówó àjọ pé fẹ́ fi sanwó ilé. Èmi mo mọ bí mo ṣe ṣe tí mo kó fún ẹ, mo fi bù ẹ́ láṣìírí. Ní ìsìn mo fún ẹ tó ń sìn, o mú òrówó lówó san. Tí ìpàdé fún ẹ lọ́jọ́, á dàbí pé èèyàn burúkú ni mí.
Lóòótọ́, mo mọ̀ pé oore ló ṣe fún mi. Mi ò dẹ̀ ṣetán láti fi ibi sú ẹ. Wo, mo máa fún ẹ lówó ẹ. Fúngbà díẹ̀ ni, jọ̀ọ́ torí Ọlọ́run, má ṣe bẹ́ẹ̀. Jẹ́ kára ọkọ mi yá. Jọ̀ọ́, please. Ẹ̀yin ọkọ mi.
Kí ló kàn mí pẹ̀lú gbogbo ilé? Ẹ jẹ́ kẹ́kẹ́ ní ìkẹ́kọ̀ọ́. Wọ́n ti kọ́ tó bá mi máa kówó jáde. Bá ń kówó àjọ alájọ, bá ń kówó àjọ alájọ.
Sí òun ò lè má bínú torí Ọlọ́run.
Kò sí kan tó kàn mí pẹ̀lú gbogbo yẹn, owó àjọ alájọ.
Ó ti ń pọ̀ jù.
Ẹ máa wọlé bọ̀, ẹ máa bọ̀, ẹ rọra, ẹ rọra, ẹ rọra sà. Ẹ lè jẹ́ kó yé mi pé ọkọ mi lẹ̀ ń béèrè.
Bẹ́ẹ̀ni, Ọ̀gbẹ́ni Adéfisóyè ni mo béèrè.
Ok sà, ẹ jókòó, ẹ jẹ́ kí n bá yín pè wá wà nílé. Ẹ ra sà, ẹ ra sà, mo ń bọ̀ sà, mo ń bọ̀. Darling, ọkọ mi.
Ẹ̀pọ̀n lọ́gbọ́n wá kó wá bá mi wòye ọ̀rọ̀. Ẹ̀pọ̀ lóye wá kó wá bá mi tún fòye ọ̀rọ̀. Orí nìtàn o, orí nìtàn.
A ti ń bọ̀ o.
Orí nìtàn. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀.
Má bọ̀, wọ́n wà níbí báyìí. Uncle, uncle, mo ń bọ̀ baby. Uncle. Kò yé mi o, no.
Ṣé àwọn lọ gbé báàgì wá?
Kò yé ẹ baby. Mo fi wọ́n lẹ̀ sí bíbá yín sìn. Mo ní mo fẹ́ sáré pè ẹ́ pé sódà wàá lè ràn tó rán láwọn ìwọ làwọn fẹ́ rí.
Láti wọ́n sọ pé àwọn tí wá.
Wọ́n sọ bẹ́ẹ̀, báàgì wọn lélẹ́yìí. Ẹ bọ ibo náà lè gbà lọ́sìnsìn. Kò yé ẹni. Èmi ò mọ̀ nǹkan tó bó ti báàgì. Owó! Jésù. Wait, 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 wait. Uncle! Ẹ má bínú. Ṣé kò ṣe pé ìwà tí wọn ẹjọ́ ní nǹkan tẹ̀jọ́ ṣe tí wọ́n
Kọ̀ọ̀kan ò jọ ṣe business.
Wo bí ọkọ mi, wọnú dáadáa. Ó lè jẹ́ pé àwọn business tó ti ṣe tipẹ́tipẹ́tipẹ́ ló ṣe wá fún ẹ ní bóyá ṣí ẹ tiẹ̀ ń sìn. Òun lówó tó gbé wáyé o.
Èmi àtèèyàn kankan ò jọ ṣe business.
Ó rántí ni ẹ ti máa ṣe business. Owó lélẹ́yìí, owó là ń sọ̀rọ̀ ń pa èyí. Wo wo wo, ṣe níbi tọ́rọ̀ dé yìí. Ẹ jẹ́ kí n sáré tilẹ̀kùn yẹn. A ti ń pariwo ju o. Àdèmẹ́ tó lè kọ́ wa mọ́ o.
Àbí owó inú Ghana must go tó máa sọ àbọ̀n lọ gbé wá fáwa náà ni?
Owó ewu kí ló ń sọ yìí? Gbogbo yẹn lẹ àlérè iṣẹ́ tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń jèrè ẹ̀ yìí. Ó mọ̀, ah, kò sí nǹkan tó lóun ò lè ṣe náà, àwọn ò ti gbàgbé. Jẹ́ ń tilẹ̀kùn, mo ń bọ̀, jẹ́ ń tilẹ̀kùn. Mo kọ́ mi, ó kọ́ mi. Ó lálàá, ó lálàá, ṣó ti jí? Ó lálàá.
Má padà sọ fún mi pàlà.
Alákọ̀ọ́sẹ́, èmi fúnra mi ni mo ṣílẹ̀kùn fún. Ó gbé owó wọlé, mo ní kó jókòó. Owó yẹn lélẹ́jọ́.
Ọ̀gá mi, ṣé kò sí sà? Ìdùnnú yín láyọ̀ mi. Ìdùnnú yín làwọn bóyèjì fi ń jẹun lè.
James, jẹ́ ká máa lọ.
Ọ̀gá.
Ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ àkòsí ẹ mo lọ́rọ̀ ni.
Lọ́rọ̀.
Ẹ ọ̀rọ̀ yẹn ń gbé mi nínú, ń gbé mi lọ́kàn.
Ok, ọ̀rọ̀ wo ni?
Ọ̀rọ̀ inú ilé yìí náà ni. Sẹ́wọ̀n pé wọ́n máa ń sọ nǹkan kan, wọ́n ní kángun kángun kángun, àkówárápá ló kángun sí ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Dírẹ́bà ló sì kángun sí ọ̀gá.
Ok.
Òun ni ó dàbí arínròrè òrùmọ̀ràn ọkàn ọ̀gá.
Jọ̀ọ́ má bínú, ṣé nǹkan tó ń tẹ̀lé láti sọ́ọ̀sì ni pé ọ̀gá oníwárápá ni wọ́n àbí akúwárápá àbí? Because kò fi taratara yé mi ni mo kàn ń béèrè ni.
Kò mọ̀ dá o, education is a bastard o. Ó dáa kéèyàn máa kàwé, kéèyàn sì máa mọ̀wé. Ká ló kàwé tó ká fi dígbì EAFG
Wà á understanding nǹkan tí mo sọ wípé àfiwé ọ̀rọ̀ ni mò ń sọ. So ti yẹ bá ẹ bó ṣe wà báyìí nísìnyí, ọ̀rọ̀ tí ọlọ́gbọ́n bá sọ, ẹnu àṣírí la ti ń gbọ́.
Ìyálà ìyá ẹ̀, bàbá ẹ̀ la ṣe èrè. Kí ni mo sọ́ọ̀sì tó ń pè bàbá ẹ̀ ní ìwé àṣírí?
No, kò sí problem. No, bàbá mi tó ń pè yẹn ṣe mọ̀ pé ọ̀run ló wà.
Sọ́dẹ̀ ni ẹ ni.
Tó bá sán ẹ ní ìgbàjú, orí ẹ̀ ayú tán.
Orí ayùtàn, kí ló ń ṣọmọ yìí náà? Ṣé ètò nǹkan tí fún ẹ láwọn grace kọ̀ọ̀kan tó kàn believe pé kàn lè máa ṣe anyhow?
Gàjí, jẹ́ kó sọ ohun tó fẹ́ bá wa sọ. Sọ nǹkan tó fẹ́ sọ wọn gan.
Kó tẹ̀ tó dé gan, èmi gan ní question mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ gangan.
Ọ̀dà, mò ń gbọ́ tiẹ̀ náà.
Jọ, mi mọ̀ bóyá ọ̀gá ibẹ̀ ṣe meeting gbà tẹ̀ jáde yẹn.
Meeting? Ah, ṣe meeting kankan ju pé mo kàn wá ọ̀gá jáde, a lọ, a dẹ̀ padà.
Ok, nǹkan tó ga kàn tó fà ni pé ọ̀gá bá wa ṣe meeting.
Ok.
Because ọ̀gá jẹ́ kó yé wa pé àwọn ń gbọ́ sound nínú ilé. Ìpè sáyẹn wọ́n kàn bọ́ ta ẹ̀, àwọn ń gbọ́ sound o, pé kinní kan ò sound, àwọn ń gbọ́ oríṣiríṣi ohùn nínú bíṣá. The only sound tẹ́mi ń gbọ́ báyìí tó ti store sórí mi ni gọ̀gọ̀gọ̀ ń gọ̀.
Ah, ok, ìyẹn ti kọ́lé sí ẹ ní ọpọlọ.
Òun ni kan ló wà ń bèrè mi ń sìn. Wọ́n á ní rocking get out kíní kan padà. But kò yé wa, but èmi ò mí mọ̀. Ṣé ìwọ ń gbọ́?
Èmi kẹ̀, àṣàkẹ́lẹ̀ mi, wọ́n ti gé mi létí lọ. N lè gbọ́ nǹkan kan. N bá ti sùn báyìí, mo jí bẹ́ẹ̀ ni.
Àbí ìwọ náà ń gbóhùn náà?
Gbọ́ bí báwo ṣé mi bá yín gbé bí ni?
Ah, my bad, mo ti gbàgbé pé ìwọ máa ń lọ ilé, o máa ń wà ní.
Ok, ohun exterior lòun, interior làwa.
Bẹ́ẹ̀ni.
It's a crew, we are a cast.
But bó ṣe wà yẹn láàárín èmi àti ẹ, ìyàwó ọ̀gá màmá gbọ́.
Ah ah. Wo níyàwó ọ̀gá ò sì ní gbọ́, ṣe bọ́jọ́ wà nulẹ̀ ni. Wọ́n mọ̀ gbọ́.
Ẹ dákun, ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá mi sọ náà lélẹ̀?
Ẹ á ní.
Tẹ́ fi pè mí jókòó síbí. Ẹ ìwọ ní ọ̀gá akórápá lọ̀gá.
Èmi sọ bẹ́ẹ̀.
Ìwọ náà sọ, ìwọ ló sọ bẹ́ẹ̀. Ìwọ ló sọ bẹ́ẹ̀, ìwọ ló ní akórápá lọ̀gá. Gbogbo iṣẹ́ tẹ́ rán mi sọ̀gá pátá, má bá yín jíṣẹ́ sọ̀gá.
Wàá má ṣe báyìí bọ̀bọ̀ yìí. Dúró náà, ṣe bí gbogbo alákànjọ ń sọ̀rọ̀ ń bí.
Ẹ nà ó, àkànní ká ṣe meeting ni o.
Meeting wo mo bá yín ṣe? Ìwọ ló ní ọ̀gá akórápá lọ̀gá o. Mo sì ní máa bá yín
Má ṣe báyìí, nǹkan tí ò ń ṣe tiẹ̀ má dì í mọ̀. Ṣé bí òun ló kọ́ ló sọ sí pé òun àtọ̀gá jáde o, wípé oyè inú sí lọ̀gá.
Ẹ ó sọ bẹ́ẹ̀, ìwọ ò sọ pé orí ọ̀gá burú.
Ṣé bí àbí
Ó sọ láyé, èmi gan ma witness.
Ìgbà tí mo ṣẹ́jú sí ẹ, ṣé kò sọ?
Kò ó sọ.
Gàjí.
Kí ni?
Mi ò fẹ́ o, má jẹ́ láìfẹ́ o. Níbo mo ti sọ pé ọ̀gá àmì ọba lọ̀gá pé oyè.
Olórí wọn burú.
Kò mọ̀ṣẹ́ ọwọ́ ọ̀gá.
Èèyàn. Èèyàn bá bìdí yẹn yẹn. Gàjí kúkú.
Ó sọ bẹ́ẹ̀.
Gàjí. Gàjí.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀.
Àkàkùjọ sọ́kọ̀.
Àbí eléṣì kó tó ṣe irun gbọ̀bí nose mask sí black, wèrè olójú wèrè ṣe papọ̀ bíi tèrè ìbejì, wèrè ó kò bá wa rubbish.
Orí mo ṣe yí mọ́ lọ́wọ́. Ó lé búkú lọ́mọ yìí, ó fẹ́ lọ bá tiẹ̀ tara ẹ̀ jẹ́.
Tara ẹ̀ ní kíni èmi tí wọ́n bá ti sọ pé ó sọ bẹ́ẹ̀, èmi á máa sọ pé yes, I'm present.
Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n.
Àlákàlà ò ní ṣẹ lórí mi lórúkọ Jésù.
Àmín.
Kí ló ṣẹlẹ̀? Ilé ti pọ̀ jù.
Èmi náà rí púpọ̀ jù. In fact, wọ́n yẹ sọ fún mi báyìí, mo sáré pray ní pé Ọlọ́run ò ní jẹ́ kí n dògbò ọ̀sán kankan. Ọkọ mi ò ní kú kan bí kò ṣe yíyẹ lágbára Ọlọ́run. But ó mọ ọkọ mi, ó mọ̀ pé tí màmí bá lálàá, àlá wọn máa ń ṣe. Torí ó rántí the last time tí mo ní wọ́n lálàá sí ẹ, tó sọ fún mi pé àwọn rí ẹ lójú oorun pé o ṣubú, wọ́n wá rush ẹ wá bá mi níbi tí mo wà. Ṣé o rántí pé ó padà rí bẹ́ẹ̀?
Ẹ mo rántí, bọ̀ kò wá ń ṣe bí eléyìí.
Ah, èmi náà gbàdúrà kí lè má rí bẹ́ẹ̀.
Eléyìí ti pọ̀ jù.
Mo mọ̀ púpọ̀, mo mọ̀ púpọ̀, but mo mọ̀ pé ogun tọ́lọ́run bá ti ṣẹ́, ò ní àlá tí ó máa ń jẹ́ kí èèyàn rí lójú oorun.
Àmín o.
Kankan ò ní ṣe ẹ́. But ìgbà tí mo bèèrè lọ́wọ́ wọn pé kí wá nìkan ta lè ṣe, wọ́n láwọn ti jáde sí i. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ibi táwọn lọ, wọ́n fún àwọn láwọn ìkìlọ̀ méjì kan tó ní kí n sọ fún ẹ.
Kí làwọn kìlọ̀ yẹn?
Ó ṣe. Wọ́n ní as from today, tó bá lọ síta àbò jáde, ibikíbi tó bá lọ, má sùn síbẹ̀, make sure wípé o dé inú ilé ẹ wá sùn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kó má wọ underwear sábẹ́ aṣọ ẹ mọ́. Tó bá fẹ́ jáde, o ní àǹfààní àti wọ aṣọ, àmọ́ o ní àǹfààní àti wọ àwọ̀tẹ́lẹ̀ sábẹ́ aṣọ kó tó jáde. Pé tá a bá ti pa òfin méjèèjì mọ́, wọ́n ní kò sí nǹkan burúkú kan báyìí tó máa ṣẹlẹ̀ sí ẹ.
Kí n má wọ singlet mọ́.
Ẹ yes, wọ́n ṣe sọ nìyẹn.
Ìyẹn á le díẹ̀ o. Èmi like white singlet gan. Mi ò lérò pé mo lè wọṣọ láì wọ singlet.
Ọkọ mi, lóòótọ́ ló like singlet, mo mọ̀. Àmọ́ jẹ́ ká bá wọn ṣe bọ́n ṣe fẹ́ nǹkan wọn.
Kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí wa. Jọ̀wọ́, nǹkan méjèèjì ṣe kókó. Ah, fúngbà díẹ̀ náà ni nàá. Àwọ̀tẹ́lẹ̀ jẹ́ ká stop ẹ̀ for now. Tó bá dẹ̀ ti yá tí gbogbo nǹkan burúkú bá ti lọ tán, ó lè máa wọ nǹkan ẹ padà. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́ o.
Ilé ayé ìgan gbà mí, ó máa ń súyàn. Ilé ayé ìgan ti le jù o. Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó gbogbo eléyìí? Ọjọ́ wo gan lè wọ́n fẹ́ kú òun ilé ayé ọ̀hún tó ń wẹ̀wù erin? Ó ti ń pọ̀ ju. Ó tún làbúrò má wọ singlet torí Ọlọ́run.
Àwọn náà mọ̀ nǹkan tán rí. O ti understand? Jẹ́ ká ṣe bọ́n ṣe fẹ́. Bọ́lọ́run bá ṣe fẹ́ kán ní ká ṣe, jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣó ti gbọ́? Ọlọ́run jẹ́ ká rábùrú o. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, fi sọ́kàn o. Tó bá lọ anywhere, make sure pé wálé wá sùn, má sùn síta, má dẹ̀ má wọ underwear tàbí aṣọ ẹ̀ mọ́ láti èní lọ. Jọ, ṣó gbọ́ kọ́ mi? You know I love you so much. Alright, baby.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rí yín ni sà.
Kò sí wàhálà, màá mú gbọ́ yín.
Mo fẹ́ gba ìṣẹ́jú mélòó kan nínú àkókò yín.
Ok.
Gẹ́gẹ́ bí a ṣe fi hàn mí, mo rí wípé ẹ fẹ́ràn láti máa wọ àwọ̀tẹ́lẹ̀ funfun. Ẹ dẹ̀ máa rédè òru.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Ẹ jọ̀wọ́, láti òní lọ, ẹ má bá wọn wọ àwọ̀tẹ́lẹ̀ kankan mọ́. Ìbáà jẹ́ funfun ni, ìbáà jẹ́ dúdú, ìbáà jẹ́ pupa. Ẹ sì má bá wọn rìnrìn òru kankan o, nítorí pé ikú òjijì ni mò ń wò níwájú olódì yín yìí.
Ikú òjijì?
Bẹ́ẹ̀ ni, ẹ ní bá wọn kúkú òjijì o. Ọ̀ṣun á gbè yín o. Ẹ má ṣèyọnu.
Sorry, ta lóbìnrin yẹn?
Mi ò mọ̀ wọ́n, wọ́n rí mi bíbá yín sìn lọ fún mi ní message. Mo dẹ̀ ní kí n fún wọn lówó, wọ́n ní no.
That's serious.
Wo, má worry ní tiẹ̀, jẹ́ ká máa lọ.
Okay.
Orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn o, orí nìtàn. Ẹ̀dá kan ò lè farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ẹ̀dá kan ò lè farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Àgbè ló ráró tán, àlùkò ló ro sùn tán.
Ọ̀rẹ́ mi, kú ìjókòó. Oúnjẹ yẹn kù díẹ̀ kò ṣe tán. Máa manage omi ẹ lọ. Mo ní kí n bẹ ro sẹ̀mó àtọbẹ̀ ẹ̀gúsí.
Wàá ṣeré, ọ̀rẹ́ mi.
Mo máa like ẹ̀.
Ọ̀rẹ́ mi, má jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Àlàyé tó gbé wa jáde ń jẹta yẹn. Ṣé o mọ̀ pé married man ni ọ̀rẹ́ mi? Gbogbo filege filege yìí mo ti ń rí o. Ṣé o mọ̀ pé ó níyàwó ńlé? Ọ̀rẹ́ mi, wo má gbójú sàn ojú lọ́rọ̀ èmi àti ọ̀rọ̀ wa jọ yéra wa o.
Ọ̀rẹ́, ṣé ká má tanra wa? Àti married man àti single guy, kọ́lọ̀ máa fi kọ̀ọ̀kan wọ́n wá ń bẹ̀ ni o. Ìlú le o, kò sọ́kùnrin ìta mọ́. Èyí ò bá ti rí, grab your copy. Ṣé wá rí adé mi tó ń wò yẹn? Ó nífẹ̀ẹ́ mi bíi èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Kí ni mo tún wá? Ìwọ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́, ó máa fẹ́ mi.
Kí n máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Ọkọ lọ́kọ nífẹ̀ẹ́, ìwọ náà nífẹ̀ẹ́. Ah, kò sí wàhálà, máa fàdúrà. Máa lọ sí ṣọ́ọ̀ṣì, máa lọ sórí orí òkè ìlú wa ní Kàrẹ́ Àkókò, ibẹ̀ ni màá lọ tí màá lọ fàdúrà ràn ẹ́ lọ́wọ́.
Ṣé wàá ń gà mí ni?
Gà ẹ́ báwo?
Àdúrà fún mi.
Ah, màá gbàdúrà dáadáa.
Kò sí nǹkan kan jàre. Ah, kò sí nǹkan kan, èyí tó bá ti ready là ló máa gbórí wọlé la máa tẹ̀lé. Adé dẹ̀ nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́. Kò sí nǹkan kan, ó dẹ̀ ti promise me marriage. Kí ni mo tún fẹ́? Ṣé kí wọ́n fi adé mi lẹ̀ kí wọ́n máa tẹ̀lé àwọn single guys tó ready ni? Àmọ́ náà bóyá nǹkan tí wọ́n ń ṣe nìyẹn àtúrẹ́ anybody pẹ̀lú ẹ̀.
Màmá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú iṣẹ́ ribiribi tẹ́ ṣe fún mi. Ẹ wò, mo rọ́wọ́ yín gan ni o. In fact, bá nígbà tí ọkọ mi délé tó ń ròyìn fún mi gbogbo nǹkan tẹ́ bá òun sọ, ó jẹ́ kó yé mi pé nǹkan tí mo sọ fún òun gangan ni woman yẹn náà bá òun sọ, tó túmọ̀ sí wípé bẹ́ẹ̀ ṣe mú sí lórí, bí mo ṣe ní kẹ́ sọ gẹ́lẹ́ lẹ ṣe sọ, ọ̀rọ̀ yẹn dẹ̀ wọlé sórí ẹ̀ dáadáa. Ẹ wò, ẹ ṣé, thank you so much, ma. Ẹ ṣé, mo dúpẹ́. Plan work wa ó work out. Ọlọ́run ṣe o. Ẹ ṣé gan.
Ṣebí mo ti sọ fún yín pé kẹ́ fọkàn balẹ̀, pé ṣé tẹ bá rán kàn mí ni kàn mí á jẹ́. Ah, ẹ̀yin ò rẹ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀, ẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Mo mọ̀ pé tí n bá tún pè yín next time, ẹ dá mi lóhùn.
Ah, ẹ ṣáà máa pè mí, bá ṣe ń pè mí màá máa jẹ yín.
Ah, no problem. Ah, ẹ jẹ́ kí n fi yẹn ṣe balance yẹn fún yín kẹ́ tó máa lọ.
Ok, iṣẹ́ bá mi ṣe.
Kí ni ẹ porúkọ báǹkì ẹ náà?
Mo ní pé First Bank.
Okay o. Ah, app mi ò open, kí ni ó kàn ró látẹ̀kàn ni.
Ah, ẹ ṣe dáadáa, ẹ ṣe tó ṣe.
Nǹkan wọn network yẹn these days. Ṣẹ̀rí, ó kàn roll ni, kò open. Ẹ mọ̀ kọ́ tá a máa ṣe, bóyá kí n send owó yẹn sí yín later. Sí tẹ́ pé mo ní details yín lọ́wọ́. Ṣó yé yín? Network kò dáa, mi lè send owó sí yín báyìí.
Ẹ bá má jẹ́ kó jẹ́ later, ẹ bá mi ṣe ń sìn.
But madam,
Bá mi ṣe, àdéhùn wa náà ni pé máa ṣe fún mi immediately tá a bá ti ṣe tán.
Ibi ìdìbò mi ò jẹ́ yín lówó tẹ́lẹ̀, mo ní bàbá yín send later, ṣé mo jọ ẹni tó lè jẹ gbèsè lójú yín ni? Ẹ ti ṣiṣẹ́ fún mi náà, bàbá yín send owó yẹn, má worry.
Madam, ó ṣe wá jẹ́ ǹsìn tí mo ti ṣiṣẹ́ tán ní network yìí lọ. Ó yé mi o, ó yé mi o. Ẹ̀yin olówó ìbẹ́ ṣe máa ń ṣe nìyẹn o. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní tẹkíní, ẹ wá ń díbọ́, ẹ wá ní network yìí ò lọ.
Màmá, ẹ má sọ̀rọ̀ báyìí náà.
Network lọ.
Ṣé bẹ́ẹ̀ ṣe rí mi, ṣe rí mi nírìí olóorun ni?
Mo dẹ̀ bá yín ṣiṣẹ́ yìí dáadáa o, ẹ̀yin náà ròyìn o.
Ẹ mú mọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe rí mi, ṣé ẹ rí mi nírìí olóorun ẹni tí ò ní sanwó yín? Ìgbà tí bá mi ṣiṣẹ́, mo fún yín ní advance now. Balance mo fẹ́ send tí mo rí send now.
Èmi ò lè sọ o.
Kò ń ṣẹjọ́ mi, network ni.
Mi ò mọ o. Wọ́n ṣe bá ń ṣe ni àwọn olówó tó kọ́ máa fà wá jàjà káàkiri tó máa fọwọ́ lágbáyọ̀ lójú. Èmi ò mọ bí network ṣe wá ló ṣe wá jẹ́ ìsìtẹ́fẹ́ fún balance ní network ò lọ. Ẹ lè máa rí mi later, kò sí wàhálà, ẹ tẹ́fẹ̀ẹ́ nu yín.
Màmá, ẹ kò lè tó gbogbo eléyìí.
Ẹ tẹ́fẹ̀ẹ́ nu yín sẹ́.
Màmá, ẹ ní sùúrù, ṣé bẹ́ẹ̀ yín náà rí pé kí nìyẹn? Kò lè tó gbogbo eléyìí now. Mo máa rógò kẹ̀. Àbírú wàhálà wo lélẹ̀, òun náà tún ṣílẹ̀kùn mi sílẹ̀ ń sìn.
Ọmọ wèrè wo nìyẹn tó fẹ́ ba géètì jẹ́? Wọ́n ò fowó tó ẹ ṣá. Ọ̀nà ẹ̀ pò ya wèrè ṣá.
Ṣé mi ní ò fowó tọ́?
Ẹ má bínú mà.
Àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ.
Ẹ jọ, ẹ jẹ́ bá ń gbé báàgì mà.
Ṣé ò ló bá mi gbé débì? Nuisance.
Màámi, kí ló tẹ̀yẹ kí dírẹ́fà wa drop yín síbí báyìí? Báwo lè ṣe máa lọ́wọ́ mọ́tò? Ṣé mo pé stress àwọn mọ́tò tẹ máa ń wọ̀ yìí ni mo máa ń sọ fún yín náà?
Ọ̀rọ̀ mọ́tò kan mo bá wá síbí o. Ọ̀rọ̀ báyìí méjèèjì ṣe máa bímọ ni mo bá wá síbí.
Màámi, ọ̀rọ̀ yín yé mi. Mo dẹ̀ understand bẹ́ ṣe ń feel. Ó wù yín kẹ́yìn náà bẹ́ ṣe dé báyìí sìn kẹ́rọ ọmọ tó wà máa sáré pé ah, grandma, grandma. But ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣe ìdùnnú èmi àtọkọ mi náà. Kò wù àwa méjèèjì náà ká má ti bímọ nù lé yìí. Ẹ wo màmí, ẹ wo èmi fẹ́ ká kẹjẹ ká gbà yìí pé bọ́lọ́run bá ṣe kọ́ nìyẹn. Tó bá tó time fáwa méjèèjì, a máa bímọ ń bí báyìí tí ó dẹ̀ sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Ẹ kò fún one time díẹ̀ mú ọpọlọ máa gbàdúrà wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìgbà wo làsìkò fẹ́ tó? Gbogbo àwọn ọ̀rẹ́ yìí tó ń ṣe ìyàwó bí ọdún 10 sẹ́yìn ló ti lọ́mọ méjì mẹ́ta. Ẹ ṣàjókòó, ẹ máa lásìkò títò, àsìkò títò. Gbáwó làsìkò fẹ́ tó, mo fẹ́ mọ̀.
Mọ́mí, a dẹ̀ ń gbìyànjú. Ẹdìyẹ wa ń làágùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká mọ̀.
Bẹ́ẹ̀ni.
Màmí, àdúrà lè máa bá wa gbà kí Ọlọ́run ọba kó déyànjú wa ládé.
Àmín, àmín.
Àdúrà wo nìyẹn? Àdúrà wo nìyẹn? Sọ nǹkan tó ń ṣe yín. Àdúrà wo ni ẹ sọ nǹkan tó ń ṣe yín? Ẹ wo gbogbo bẹ́ ṣe kó ọrọ̀ jọ, ẹ wo gbogbo ilé, ẹ wo gbogbo ẹ̀. Ẹ ṣé ní ọmọ ẹ̀kọ́ ló fi ṣògùn owó ni?
Mami.
Jẹ́wọ́ nǹkan tó ṣe náà.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí náà. Ṣé bá gbẹ̀lagbà ni yín? Báwo lè ṣe máa sọ̀kọ́ tẹ̀sán jáde lẹ́nu? Pé èmi, mo fi lé ọmọ mi, mo fi ṣògùn owó fún ọkọ mi. Ah ah, ọ̀rọ̀ ipò díẹ̀ náà, mami. Ah, mo lè ṣàlàyé ìdí ọ̀rọ̀ wa, mo sọ fún yín náà, mo ṣàlàyé everything fún yín. Mo sọ bọ́lọ́run ṣe ṣàánú ọkọ mi pé Ọlọ́run kò wò pé òun ṣetán láti ràn wá lọ́wọ́ ni. Kò sí nǹkan kan àṣogùn owó. Ẹ́ Òun yẹn lágbára náà. Ẹ wo, Ọlọ́run máa ṣàánú wa. Àwọn náà máa bímọ láìpẹ́ yìí. Owó bíi ti báwo? Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ lágbára Ọlọ́run.
Anyway, mò ń lọ lé mi kẹ́yìn méjì ṣàbímọ fún mi kẹ́ wá nǹkan ṣe sọ̀rọ̀ yín. Ibi tẹ́ bá ju ilé tẹ́ bá ju gbé lọ, ẹ bímọ fún mi.
Ṣé wọ́n fẹ́ máa bínú lọ ni, màmí?
But ọ̀rẹ́ mi, lóòótọ́ jẹ́ ká rò sórí ara alẹ́ ló máa báyàn mọ́ lámùdí lórí ara tá máa pè, torí ọ̀rọ̀ tí mọ́mì sọ yẹn, ó fẹ́ súnmọ́ reality o, ó jìnnà sí fake life. Because are you sure? Ṣé kò ń ṣe pé ọ̀rọ̀ tí mọ́mì sọ ó tọ́ ni?
Babe, ó yẹ kó sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn náà. Ìwọ tí mo rò pé mo máa trust mi. Ìwọ náà dẹ̀ tún sọ̀rọ̀ báyìí. Tó túmọ̀ sí pé o believe nǹkan tí mọ́mì sọ. Ah ah. Kò yẹ kó believe wọn. Ó yẹ kó mọ̀ pé ọ̀rọ̀ tí màmí sọ yìí, bóyá wọ́n kàn wò fún ara wọn ni àbí kí n sọ pé torí pé wọ́n ti ń dàgbà. Nígbà tó wá sí ọ̀dọ̀ wa the last time tí wọ́n accuse mi àtọkọ mi, tí wọ́n ń jẹ́ kó yé wa pé ẹ ṣáwa ṣoògùn owó ni o, ẹ kíní kan kìnìún kan àbí àti fi ilé ọmọ tèmi ẹ ni mo fi ṣoògùn owó fọ́kọ mi. Ó dẹ̀ jẹ́ kó yé wọn pé kò sí nǹkan tó jọ. Báwo lọkọ mi ṣe máa ṣoògùn owó tí mo dẹ̀ máa mọ̀? Tí màá dẹ̀ máa tẹ́ orí mi, máa sùn sínú ilé yẹn. Ó yẹ kó mọ̀ pé mi ò ní lè ṣe irú ẹ̀. Ọ̀rẹ́ mi, mi ò lè ṣe é. Mi ò ń ṣe ọmọ tó lẹ́mìí tó gbogbo level yẹn.
Òótọ́ ni.
Mi àtọkọ mi ò ṣoògùn owó.
Ọ̀rẹ́ mi.
Ọmọ tí a dẹ̀ rí bí, àwa kọ́ là ń ṣọmọ. Ọlọ́run ọba nìkan ló lè ṣe ọmọ fẹ́ dà. Èmi dẹ̀ mọ̀ pé tó bá tó time fún èmi àtọkọ mi láti bímọ, a máa bímọ tiwa náà. Kò tí ì pẹ́ jù. Àmọ́ mi ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ ní sùúrù rárá. Ẹ lọ bímọ, ẹ lọ bímọ nìkan náà pariwo gbogbo gbà. Tí ọ̀nà ṣe ń rò kúrò tó ń rò yìí, kò sí nǹkan tó jọ. Ṣé inú láti èmi àtọkọ mi wá yìí, Ọlọ́run bá ti di kọjú sí wa báyìí, ó ṣe wá lóore ni. Aṣọ́gun owó. Gbà mí gbọ́.
Ọ̀rẹ́ mi, òótọ́ ni. Torí ọ̀rẹ́ mi tí mo mọ̀, kò ní mọ̀ pé ọkọ òun ṣògùn owó kó jókòó báyìí torí ò lọ́kàn. Ò tiẹ̀ lẹ́mìí wàhálà pọ̀ bẹ́ẹ̀ yẹn, ò lẹ́mìí ẹ̀. Àmọ́ nǹkan kan tún wà ní jágbàgbé gbogbo yẹn. Ṣé ìwọ náà sure wípé kò ń ṣe pé bóyá tẹ bá ti ń ṣeré, tán bá fẹ́ dà, ó máa ń yẹ̀dí, àbí o tán bá ní gbé wá, òun fún wọn gbogbo torí àmọ́ ìtọ́nà máa ṣámi sínú gbogbo ẹ̀.
Mi ò ṣe bẹ́ẹ̀. Mélòó lára mi, kí ni mo ti fara ṣe? Báwo ni máa yẹ̀dí fọ́kọ mi? Fún love of my life. Tó bá ló ti yá, ó ti yá.
Torí
gbogbo ara mi láti orí mi dé àtẹlẹsẹ̀. Ọkọ mi ló ní.
Ó ṣe ọmọ mi, ọ̀rọ̀ nìyẹn. Wá fọ̀ wá fọwọ́ àyà mi báyìí ni wọ́n fi gbé. Ó yá, ó yá, màá mú nǹkan.
All right, darling.
Màá mú nǹkan, baby.
Kí ló máa ń ṣe ẹ́ gan-an? Ọ̀dẹ̀ ni ẹ́. Ìyá dẹ̀ máa bá ẹ ṣe kí ló wá máa ṣe bí Ìgbà tó ń dáná lọ́wọ́ nǹkan, ọ̀dẹ̀.
tí mò ń dáná lọ́wọ́. Báwo lò sí á mọ̀ pé ilé jóná lánàá?
Ilé jóná? Ilé jóná. Ṣé ilé ọ̀dọ̀ yín?
Ah, ah, compound.
Compound èwo?
Ibi bí.
Ibi jóná. Ẹ kí ló dé tí wò ó jóná?
Yín ṣe jóná o tẹ̀ kí n bí tí mo sọ nù. Nígbà tí n sọ pé education is a bastard, education is a bastard, mo mọ tí mo ń sọ. Tí bá ti sọ nǹkan fún yẹ kó mọ hàn ní.
Èmi ò sí lára àwọn Yorùbá tó máa ń fi ẹ̀dà ọ̀rọ̀ báyàn sọ̀rọ̀ ẹ̀ sọ nǹkan tó ṣe ẹni. Àwọn wèrè mí gan-an lówó pọ̀ lọ́wọ́ àwọn máa ní ẹ máa ná. Tó bá pọ̀ lọ́wọ́ yẹn ẹ̀ ná àbí.
Bí mo ṣe sọ pé ilé jóná lánàá o, ọ̀rọ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀.
Ọ̀rọ̀ jáde báyìí ni ló ń bọ̀ pátá.
Ta ló sọ?
Ah, ìyá ìyàwó. Màmá tó ṣílẹ̀kùn fún lánàá.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n sì wọlé báyìí.
Ẹ̀ nà.
Kò sí tán sọ tán sí mọ̀dàmú. Ah, mọ̀dàmú o, ilé ọmọ wọn náà lò. Kíní kan o, bóyá èwo ni ha so tí mo fẹ́ sọ ni tọ́wá ti ń káàánú wọn. Náà nílé ọmọ wọn náà lò lọ́ fi ṣògùn owó.
Ìyá ìyàwó ló sọ bẹ́ẹ̀.
Ìyá ìyàwó ló sọ wípé màdàmú ilé ọmọ wọn náà lò lọ́ fi ṣògùn owó sì ẹ̀ wá ká mi lára. Mo fẹ́ máa sunkún fún wọn ṣùgbọ́n mo kàn wá wò
Kò nídìí but kò yẹ kí ìyá ẹ̀ náà wá kán máa fìtìnà tí wọ́n bá yẹn.
Ọ̀rọ̀ fìtìnà tí ló sọ.
Ẹ kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Gbogbo nǹkan tá à ń sọ yìí náà, tó ń bọ̀ bá fẹ́ wá àti wá kò dẹ̀ tí wà rẹ̀ jọ jẹ́ǹbìrì ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀, ta ló ń ṣọmọ?
Hospital.
Ó gọ o, ó sínwín o, ó yá wèrè gan o.
Sáwù.
Mo ní ta ló ń ṣọmọ, òun sọ pé hospital ni. Ok, hospital ẹ̀, baby factory wà ń bẹ̀ ni.
Ẹ ṣe bíbí ibi.
Ọlọ́run ló ń ṣọmọ, kó gbẹ́nu sí ló jáde. Ọlọ́run ló ń ṣọmọ. Ìwé mímọ́ dẹ̀ sọ wípé ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Tásìkò wọn bá tó láti bímọ, wọ́n máa bí. Wáyé tí ìyá ẹ̀jẹ̀ máa wá tó máa ní wọn lára náà.
Nǹkan sọ̀rọ̀ yẹn náà lánàá gbà yẹn pé àsìkò kinní kan Ọlọ́run ò tiẹ̀ fẹ́ má àsìkò kankan kan fi gọ̀ǹgọ̀ fà á kinní kan ṣe à wọ àná yẹn. Bó ṣe wá gbọ́ gan ni ò yé mi.
Kí ẹ máa tẹ kó máa dẹ̀ẹ́dẹ̀ ẹ o, kó máa dẹ̀, kó máa wá bí kó máa ní wọn lára o, kó máa ní wọn lára fíìmù o, because tó bá ti ní wọn láti gbé inú wọn ò ní máa dùn láti máa bá yàn dọ́wẹ́kẹ̀ tó máa ń jáde. Ká ṣọ́ra wa o. Jọ̀ọ́ jàre. Ayi.
Jámọ̀.
Kí ló wà nílẹ̀?
Iyẹ̀pẹ̀ nù.
Àbáǹbù wà ṣé bó jiná ọ̀dẹ̀ àlọ́ ògọ̀ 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 ògọ̀, èmi ní yẹ̀pẹ̀ ní bàbá ẹ̀ ló máa jẹ yẹ̀pẹ̀.
Ṣe ẹ̀ rìn.
Ọgbọ́n wá kó wá bá mi wòye ọ̀rọ̀. Ẹ̀kọ́ lóye wá kó wá bá mi wòye ọ̀rọ̀.
Ṣẹ́rí, Òótọ́ ni àwọn Yorùbá máa ń sọ wípé oge ló mú ge tọ́jú. Ṣẹ́rí, bí mo ṣe ń wẹ̀ yìí méjèèjì, ah, mi ò ní láti sọ anything mọ́. Ṣúgà ti yí mọ́ ṣúgà, oyin ti yí mọ́ yìí, ẹ ti rò pọ̀ mọ́ra.
Funny you.
Sórí tí mo ti ń rí ẹ pẹ̀lú obìnrin girlfriend, this is the best. Ó ta, ó ta ṣúẹ́ṣúẹ́, ó ta, ó yí má ta gan.
Yeah.
Ìwọ ló yìí yẹn.
Ṣé tí ẹ wá rí?
Yeah.
I die there. I go nowhere.
Bíi ti Mario, ibi ló máa kú sí, bóyá ló máa délé. Ọmọ mi.
Ẹ pa mi ó wẹ pé oko ò lè jẹ́ ti bàbá àti ọmọ kó má lálẹ́. Wá ní wọn kọ́ kí gẹ́gẹ́ yẹn wá ṣe.
Please tell her.
Èèyàn tó bá ní tí ò bá mọ̀ lò, á bá lò ó.
O fi style support ẹ ní ẹ.
Ah, mo support ẹ. Mo support ẹ.
Ẹsẹ̀ tí ẹ kò jẹ́ kó mọ̀ wípé tí Tẹ́níọlá bá jókòó lé, ó lè má mí mọ́ o.
Èmi ò dá sí yẹn o.
Kò lè mọ èèyàn tí Tẹ́ní jẹ́ ni wà á lè wà kẹ́fì díẹ̀díẹ̀.
Ẹ ibi tọ́rọ̀ dé dúró yìí, fàájì a máa ṣe mọ́jú kẹlẹ́lẹ́ ni. Yá fàájì.
Èmi tẹ̀ ti rí.
Ẹ àti wà wájú pa àwọn tó máa ń yí mọ yẹn, ó ti yẹ mọ́jú kẹlẹ́lẹ́ ni.
It's fine. Ẹ̀yin lè ṣe fàájì mọ́jú kẹlẹ́lẹ́. Ilé kòkó tàbí tèmi. So I got
Ah, no, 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 fi sọ stop ẹ. Ṣé wọ́n wá fi ṣé àwọn náà fi club ṣe léṣe ni? Wà á, kí ló fẹ́ lọ ṣe ń lé? Èní ta tún set aside pé okay, ká tún fi enjoy ara wa, ká fi ṣe fàájì. Ah, no, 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 no.
Ìwọ náà bá sọ lẹ́nu ẹ̀yin méjèèjì. Ẹ̀yin méjèèjì ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo fẹ́ lọ ṣe nílé ní táìmì.
Yes now.
Èwo làmọ̀rọ̀ bí ní Ọ̀yọ́ ẹ̀yin méjèèjì.
Ìyẹn túmọ̀ sí pé ilé kòkó tàgbé níyà.
Mo ti lọ ẹ̀kọ́ wọn nílé dúró, kò lè dúró ṣọ́ọ̀bù ṣe ká máa ṣe fàájì wa lọ àbí ká máa lọ
Lọ́pọ̀ táwọn ẹ̀ ti àwọn stripper wà, mo ti rópò.
Àwọn tó máa
Bámà ẹ̀ nà.
Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọn
Hey, àbúrò wàhálà wò lélẹ̀ láti àná, kọ́mọkùnrin má ti dé by this time, tílẹ̀ tún fi mọ́. Ibo ládé fẹ́ gbà lọ́nà? Hey, lẹ́yìn tí ọmọkùnrin pé kó má sùn síta, mo mà dáràn.
Mo ní ẹ ṣé wọ́n ti píngì yín, ṣé ó ti ríngì, ṣé wọ́n ti píìkì ẹ̀?
Wọn àti ríngì ẹ̀ débi pé wọ́n ò píìkì rẹ̀. Ṣé ò síkì? Mo mí pé ṣé ò ṣe èrè? Ṣé mo pè é sọ̀rọ̀? Dá mi lóhùn. Mò ń bára mi sọ̀rọ̀ ńbẹ̀, ò ń gbé ẹnu òṣì ẹ̀bọ̀n fún bá mi dá sọ̀rọ̀ tó kùn ẹ̀ bẹ́ẹ̀. Dá mi lóhùn, are you okay? Kí tó jọ kúkú ṣìkú wájú mi. Ṣé mo pè é sọ̀rọ̀ ní idiot? Wọ́n bá mi dá sọ̀rọ̀ ọkọ mi. Are you okay? Are you alright at all? Are you sick upstairs? Mo máa rógùn láyé mi kẹ́. Kò sí wàhálà. Ibi tí Adé bá lọ, tó bá dénú lẹ́yìn, Á wá sọ fún mi.
Orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn o, orí nìtàn.
Adé.
Ìfẹ́ mi.
Ibo ló ti ń bọ̀? Láti àná tó ti kúrò nílé yìí, ó sì wá ń bọ̀ sí. Mo ní mo ló ti ń bọ̀.
Mo gbàgbé sùn lọ síbi iṣẹ́ ni.
Adé, ìwọ gbàgbé sùn lọ síbi iṣẹ́ láì ṣe ọmọ kékeré. Ó sùn mọ́jú níbi iṣẹ́ lẹ́yìn tí wọ́n sọ fún ẹ pé kó má sùn síta, kó make sure pé kó dénú ilé ẹ̀, kò tí bílẹ̀ ṣe fẹ́ ṣú tó láyé yìí, kó dénú ilé yẹn ṣáá ni. Ìwọ wá sùn sí ọ́fíìsì, àbí?
No.
Bóyá kó tún wá irọ́ mi tó fẹ́ pa pa fún mi, jẹ́ kí n rí twist ẹ̀ fún mi, fẹ́ gbọ́.
Kò kí n ṣe inú ọ́fíìsì gangan ni mo sùn, inú káà mi ni mo sùn, because mo rántí pé mo kúrò nínú ọ́fíìsì bá ṣe ṣe tán, mo wọnú káà, mo ṣílẹ̀kùn káà mi, mo jókòó sí orí chair inú káà mi, mo wá gbórí lọ sí.
Stop it jọ, stop it, stop it na. Tó bá péré ni, why tó ń ṣe báyìí? Ah, ṣọ́rọ̀ tó ń sọ lẹ́nu, ṣó make meaning sí ẹ? Ṣó make meaning kankan sí ẹ? Dá mi lóhùn. Ìwọ sùn sínú mọ́tò, o fẹ́ drive, o wá sùn lọ. Jọ, ṣé o ò ní driver ni? Mo fẹ́ gbọ́. Ṣé o ò ní driver? Ibo ní driver wà nígbà tí o sùn sínú mọ́tò tó lè máa gbé ẹ̀bọ̀n lé, tó jẹ́ pé o lè fẹ́ start mọ́tò?
Òun ti tọrọ àyè lọ́wọ́ mi láti ìrọ̀lẹ́, ó ti kúrò lọ́dọ̀ mi láti ìrọ̀lẹ́. I'm sorry.
Adé.
Ìfẹ́ mi.
Òun mi ìpinnu mọ́tò ló sùn sí mọ́jú.
Honestly, mi ò lè máa parọ́ fún ẹ. Jẹ́ tí ẹ kọ́kọ́ lọ wẹ̀ náà, I'm so tired.
Ẹ̀dá kan ò lè farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Máa wò mí níran ká ìmọ̀ kan máa hàn mí lè mọ̀.
Adé. Sùn sínú mọ́tò mọ́jú.
Máa wò mí níran ká ìmọ̀ kan máa hàn mí lè mọ̀.
Ṣó possible ṣá? Adé.
Kí n má fọwọ́ fa wọn
Adé, wá sọ̀rọ̀ fún mi.
kí n má
Ibi tó sùn sí mọ́jú ní àwọn ìfẹ́ mọ̀.
Kí n má fọwọ́ fa àwọn agbára mi ká, kí n má bàa jẹ̀bi. Orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn.
Rọra.
Ẹ dẹ̀ ṣe ọjọ́. Ẹ rántí mi mọ́?
Mi ò rántí pé mo rójú yìí rí o.
Really? Ìwọ náà rántí wọn ni. Ṣe bí àwọn last week tèmi àti ẹ̀ jáde ta park sí inú street ẹ. Àwọn nìyá ọlọ́ṣun tí wọ́n fún mi ní message.
Oh!
Yes.
Tó wọ white báyìí.
Exactly. Ẹ ṣé gan, mo dúpẹ́.
I see.
Àbí mo lè ṣe ọ̀fà yín lówó ń jọ yẹn tẹ́ sọ pé ẹ fẹ́.
Ah, uncle.
Ṣé mo sì lè fún yín báyìí ṣá?
Ah, ẹ máa ṣe. Èmi gan ti ń wá yín.
Wá mi. Ẹ tún ti rí message mi ni?
Ah, rárá o. Ṣé mọ̀, látìgbà tí mo ti ṣe nǹkan tí mo ṣe yẹn ni ẹ̀rí ọkàn mi ti ń jẹ́ mi. Torí gbogbo ọ̀rọ̀ ọlọ́sùn dé message yẹn, drama ni o.
Eh?
Drama ni.
Ẹni sọ̀rọ̀ ẹ kò yé wa, drama bíi ti báwo kọ.
Ẹ wo, ẹ má bínú, ẹ má bínú, èmi gan ti ń wá yín àti jẹ náà ni.
Ẹ ṣàlàyé dáadáa, drama bíi ti báwo.
Madam, ta ló ní kí wá ṣe drama fún mi?
Ẹ wo, ọ̀rọ̀ dẹ̀ ṣòro sọ ń sìn o.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ yín ni kẹ́ sọ fún mi. Ta ló sọ pé kẹ́ wá ṣe drama fún mi?
Àwọn ìyàwó yín náà nígbà tó gbówó ńlá fún mi, madam ni àwọn ìyàwó yín ló gbówó ńlá fún mi.
My wife?
Ẹ má bínú sà, ẹ má bínú. Èmi náà ẹ̀rí ọkàn mi ò jẹ́ ń gbádùn, ẹ má bínú sà. Ẹ má bínú, àti jẹ àti mu náà ni, ẹ má bínú.
So ẹ wo ọjọ́ tẹ wá rí yẹn, bẹ́ẹ̀ ṣe di kàkà tẹ di kókó tẹ dàbí ìyá Ọ̀ṣun, tẹ gbé white wọ̀ látòrí désàlẹ̀, ẹ wá parọ́ fún ni.
Costume lásán ni.
Kò ní dá fún yín, costume yẹn máa pa yín, ó máa bà ti yín jẹ́. Kí ló dé náà? Gbogbo message tẹ̀lé fún gbogbo ẹ̀ ló tẹ̀lé from the start to the end. Kí ló dé ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ fi sóyè ní sùúrù, ṣé o sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà lóko náà? Ká lọ bo. Kí ló ẹ padà wíjẹ?
Ọkọ ẹjọ́ Ẹjọ́ náà.
Ẹ padà wíjẹ yìí.
Ẹ bá mi bọ̀
Sórí woman yìí, ó yẹ kó lọ sọ́dọ̀ àwọn onífá. Ẹ má bọ̀ bí, mo ní kò lè lọ fẹ́, ẹ má bọ̀ bí.
Ẹ̀pọ̀n lọ́gbọ́n wá kó wá bá mi wòye ọ̀rọ̀. Ẹ̀pọ̀ lóye wá kó wá bá mi tún fòye ọ̀rọ̀.
Orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn o.
Ẹ káàsà sà.
Orí nìtàn.
Ẹ rà sà.
Rà sà.
Ẹ kú àtàrọ̀ sà.
Ò lè farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀.
Ẹ rà sà. Ọ̀gá, mo kí yín sà. Ẹ rà sà. Ìwọ wá, kí ló tiẹ̀ máa ń ṣe yẹ? Ṣé ẹ̀yin ò ń jábọ̀ fún èèyàn tẹ́ bá lọ ibì kan ni?
Níbo ló rán mi lọ? Sọ rán mi iṣẹ́ ni?
Ẹ ńgbà tí mi ò náà iṣẹ́, ṣé ńgbà tó dẹ̀ díẹ̀ ọlọ́rọ̀ lèmi àti ẹ, ó dẹ̀ ń ru ẹnu tẹ̀ lọ́gà. Mò ń kí ọ̀gá, ọ̀gá ò dáhùn. Wáyé tó ṣe ń ṣe báyìí? Má máa ní ọ̀gá lára, má fòrò ẹ̀mí wọn. Kàn jẹ́ kémi àti ẹ kọ́ rò kó yẹ pọ̀ ọ̀gá ẹ̀ lólówó ẹbí yín. Ṣé bó ṣe máa máa ṣe wọ́n náà ló ń ṣe wọ́n yìí? Má ṣe báyìí. Ìwọ náà máa lówó lọ́jọ́ kan o. Ìwà tó bá dẹ̀ wù fọ́gà ẹ̀ ni dírẹ́fà tó máa wà ẹ́ máa ṣe fún ẹ. Ìyẹn tẹ̀ tó máa ṣe times three pẹ̀lú òṣì ló ń ṣe. Mò ń bẹ sọ̀rọ̀ ń sọ̀rọ̀ ń ru ẹnu lọ. Ṣé o ò ní làákàyè ni? Ah, ó ga fún ẹ o. Kí ló ń ṣe yẹ? Àní kò padà wá. Fi ọ̀gá lọ́kàn balẹ̀. Má ní ọ̀gá lára ìwọ bọ̀bọ̀ yìí. Ṣó ń ṣe ẹ́ ni? Wàá lówó lọ́jọ́ kan o.
Gají, ṣé mi nìyàwó ọ̀gá ni tí mi fọ ọ̀gá lọ́kàn balẹ̀?
Good! Má bínú pé mò ń frustrate ẹ látàárọ̀. Because tí n bá frustrate ẹ, ò ní sọ̀rọ̀. Kí ni ìyàwó ọ̀gá ṣe tí ọkàn ọ̀gá ò fi balẹ̀? Ìwọ náà ló sọ ń sin náà, ó ní ìyàwó ọ̀gá.
Jọ̀ọ́, sí mo bá wọn gbénu ilé ni? Tá a fi lọ, tá a fi bọ̀, ọ̀gá ọ̀kọ́ tẹ̀ statement báyìí, wọn bá mi sọ anything.
Ìwọ náà tún lejú yìí. Ee, sórí gbogbo nǹkan tí mi ń bẹ sọ yìí, ìwọ náà lówó lọ́jọ́ kan o. Dírẹ́fà á dẹ̀ wà ẹ̀. Dírẹ́fà tó bá wà ẹ̀, nǹkan tó bá ṣe fọ́gà lè nù á ṣe fún ẹ o.
O ṣé.
Mo fẹ́ kó dìyẹn mú.
O ṣé, thank you.
Wá, wá, wá ná, wá. Èmi kọ́ ló dá lóhùn, bàbá ẹ̀ ló dá lóhùn. Kí n tèmi pẹ̀lú ìyẹn, wèrè lélẹ̀ ṣá.
Kejì, ọ̀rẹ́ mi, ó dẹ̀ sure wípé inú ilé yìí ni olórí burúkú ọmọ yẹn ń gbé?
Ọ̀rẹ́ mi, ṣé o trust mi ni? Ṣé mo máa fún ẹ lófo ni? Èmi tó jẹ́ wípé ká ní òṣì ń pé àwọn ẹbí mi gan, wọn ò support pé kí n ṣiṣẹ́ ọlọ́pàá ni. Tí n bá investigate fún ìjọba, wọn ò ní láti dá ọ̀tẹ̀. Ibi ló ń gbé.
Ẹ kò ṣe pé mò ń dá ọ̀tẹ̀. Mo mọ̀ pé o smart gan. Tó o bá dẹ́ rí nǹkan, ò ní sọ. Ó kàn jẹ́ pé a ti wà ń bí over one hour ni. Ààrẹ nìkan kan kó jáde láti inú géètì. Ṣé ó lè jẹ́ gbogbo ẹ̀sùn èmi náà? Ló jẹ́ kí n máa béèrè lọ́wọ́ ẹ pé ṣé ìgbà ló ń gbé lóòótọ́.
Àló ń bọ̀. Bó ṣe wà yẹn, one hour yẹn, ó ń prepare ni, kó ní pẹ́ jáde.
Kó má tiẹ̀ jáde, kó jẹ́ pé alẹ́ ló tó jáde, òun la máa fi dóòrè yìí báyìí. Èmi kò kọjú mi níbi tí mò ń lọ lẹ́ni ni kò ní dọ̀là. Mo ní láti mọ ọmọ wèrè yẹn, ọmọ tó fẹ́ gba ọkọ mi, ẹ́ tó fẹ́ bá mi ṣe orogún, tó lẹ́mìí tó rò pé òun ní ọkàn láti bá mi fẹ́ ọkọ, èyí náà ni màá mọ̀.
Mo wà pẹ̀lú ẹ lórí eléyìí.
No problem.
Ṣé wọ́n ọmọ olórí burúkú yìí? Ṣé wọ́n ọmọ aláyébàjẹ́ ló ń bá mi du ọkọ? Ṣé wọ́n lọ láyà lọ lórí lájà?
Hello. Excuse me.
Hello, bọ́lẹ̀.
Who are this? Who are this?
Òun fẹ́ ọkọ lọ́kọ, o tún wá ní gut, òun sọ fún mi pé ta làwọn eléyìí lẹ́nu ẹ̀ sí èmi, ìwọ ọmọ gbèrè yìí.
Ṣé ẹ lẹ́kọ̀ọ́ lé ni àbí ẹ níṣẹ́ láàárọ̀ kùtùkùtù tí everybody ń lọ bí iṣẹ́? Ẹ wá wá bí ẹ wá.
Ṣé mi ò lẹ́kọ̀ọ́? Ò ní sóríire, ò ní sóríire. Èmi ní ṣe mi ò lẹ́kọ̀ọ́.
Ọ̀rẹ́ mi nà, ọ̀rẹ́ mi nà, ọ̀rẹ́ mi nà, nà pa.
No. Gbọ́kọ́ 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 gbọ́kọ́. Ò ní jókòó sórí ẹ̀, jókòó sórí ẹ̀, jókòó sí pa pa kó má bímọ olórí burúkú dídé. Ó tó wẹ́n, ó tó ṣubú, ó yẹ Dìde, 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 olórí burúkú ọmọ.
Ó ti gbé mi ṣubú. Ó gbé mi ṣubú. Tó mo mọ́lẹ̀.
Kí ni adé ní lára ẹ̀? Kí ni adé ní lára ẹ̀ náà? Olórí burúkú. Kí ni adé ní lára ẹ̀ tó sí lára mi? Ìwọ fẹ́ mi fọkọ. Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ. Kò ní dá fún ọmọ àti olórí burúkú dàda. Lupa.
Ẹ̀yà ìka. Gẹ́gẹ́gẹ́.
Lupa.
Ọ̀rẹ́ mi.
Pa kó má jù mọ́. Pa wèrè, pa wèrè. Olórí burúkú. Dìde, wèrè ní ẹ dìde. Ṣé wọn ni mò ń lù ní?
Ìyá jẹ́ mi.
Ó sì. Wọ́. Sórí. Ó sì wáyé ní kó máa lọ o. Máa lọ bẹ́ẹ̀. Olórí burúkú. Sórí ládùúgbò yìí, mo máa make sure pé mo disgrace ẹ. Ojoojúmọ́ mo máa wá sí báyìí. Láti àárọ̀, màá máa resume síbí. Ọdún bá tó dé ìlẹ́yìn ọkọ mi. Olórí burúkú aṣẹ́wó.
Olóṣó.
Gbogbo ọkọ aṣẹ́wó.
Olóṣó.
Aṣẹ́wó gbọkọgbọkọ.
Olóṣó ni o. Olóṣó. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ní mo ti kọ́. Ọ̀rẹ́ mi, mo ti kọ́. Yá mú wíìgì ẹ̀. Yá mú wíìgì.
Ilé.
Èmi ní di wíìgì.
Kéèkì wèrè ń lò.
Ẹ bá mu.
Júlẹ̀.
Ẹ á jùlẹ̀.
Wọlé. Wọlé. Mo ń padà bọ̀ wá bá ẹ. Tó bá ti bí ẹ dáa, jẹ́ kí n tún rí ẹlẹ́yìn ọkọ mi. Èmi ni mo bá tiẹ̀ jẹ́.
Ó dá mi lójú ẹ̀yìn ọ̀rọ̀ nígbín yọrí. Òru lálá kìsà rẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ni ìtumọ̀ ogun kan tó wà tí ọ̀rẹ́ ẹ̀rọ yẹn tẹ́lẹ̀ sọ́dọ̀ gbà yẹn? Kí ni ìtumọ̀ ogun yẹn? Kí ni ìtumọ̀ ogun yẹn? Tó bá wà tó bá gbọ́ bẹ́ẹ̀ tẹ́.
Ó ti sọ fún ẹ pé mo ti wá. Ó ti rojọ́ fún ẹ, right? Ẹ́ ṣùtọ́ lè ṣe wá bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí nípa orí mi lórí. Àbí èwo kò yé mi? Mo lọ bẹ̀ náà ni, mo lọ bẹ̀ náà nìyẹn, kí ló wá ṣẹlẹ̀? Ẹ mo lọ nìyẹn.
Ó lọ́bẹ̀, ó lọ́bẹ̀ nìyẹn. Ìyẹn ló jẹ́ kó máa lọ gbó bí ajá, right?
Adé, èmi ń gbó bí ajá? Adé, lẹ́nu ẹ tó ní mo lọ wọ́n dẹ́bẹ̀rẹ̀ yẹn kókó stay away from you. Ó wá insult èmi pé mi ń gbó bí ajá. Àbí? Wo bí mo ti wọ́n ọ̀nà pé mi gbọ́dọ̀ rí pẹ̀lú ọkọ mi mọ́. Ní ọjọ́ kọjọ́ tí n bá rí pẹ̀lú ẹ, àbí mo gbọ́ pé ó sì ń rí ẹ lẹ́yìn, nǹkan tí màá ṣe fún ọmọ yẹn tó bá rí wà bá ké.
O sọ bẹ́ẹ̀, right?
Yes,
mo dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ ẹran ẹ yẹn ló máa push ẹ títí tó fi sọ bẹ́ẹ̀. Pàtẹ́wọ́ fún rẹ̀. Ooo, pàtẹ́wọ́ fún rẹ̀. Sórí tó bá di pé ọkùnrin ó ń gbé girlfriend ẹ, ó ń gbé sá fún ìyàwó ẹ, tó bá ti wá di pé ìyàwó ẹ yẹn ti ṣe bí ẹran, tó ti sọ pé bí òun mọ findings ṣe dáadáa ẹ, tó ti padà rí, á wá padà wá fẹ́. Sórí ọmọ tẹ lọ báyẹn, màá padà fẹ́ tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Wọ́n ò bí ẹ dá, wọ́n ò bí pọ́n gbégbá ẹ dá, mo lọ fẹ́ wọ ọmọ ẹ lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màá jẹ́ kó yẹ Ọmọ original ọmọ ọkọ gidi ni mí.
Wọ́n ò bí ẹ dá.
Ṣọlá pé àṣírí ìwọ ìyá Ọ̀ṣun kò ti tú. Gbogbo ẹ ti tú sí mi lọ́wọ́. Gbogbo nǹkan tẹ̀ ṣe yẹ pátápátá ló ti tú sí mi lọ́wọ́. Ẹ onítà tó gbọ́dọ̀ jáde, o gbọ́dọ̀ tètè wọlé. Ṣèbí torí pé kí n má ba ní chance àti máa lọ bóbìnrin mi ni àṣírí ti tú. Ẹ ò gbọ́dọ̀ wọ singlet o. Èmi ti ń wọ singlet, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Singlet white tán ní kí n má máa wọ̀ yẹn, mo ti ń wọ̀. Ṣé nǹkan kan ṣe mí látijọ́? Ṣé nǹkan kan ṣe mí látijọ́ yìí?
Àǹsó. Wọn ò tí ì bí ọjọ́ ìdẹ̀dá. Ó lè fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọmọ olùfẹ́fẹ́. Ọmọ ìwọ.
Ẹ prepare ara ẹ sórí mo ṣe ń lọ yẹn, tètè wá wọnú room mi, kó kó gbogbo ẹrù ẹ, kó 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 ní bedroom yẹn. Ẹ because máa mọ́ ọmọ ẹ wọnú ilé inú bedroom mi dẹ̀ ló ń bọ̀. Ó lè tètè kó gbogbo ẹrù ẹ.
Adé ò lè ṣe bẹ́ẹ̀. Adé ò lè ṣe.
Mo ti ṣe.
Ìgbà tó ń ṣe wèrè.
Mo ti ṣe, mo ti ṣe tó máa ṣẹlẹ̀.
Wọ́n bí ẹ náà fẹ́. Ìyá wa jẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ò ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
O jẹ́ ètò Rẹ́gísítà sọ́kọ̀ ẹ pé mo ti gbọ́kùnrin, mo ti gbóbìnrin mi wá sí ilé.
Àbúrò ẹ̀ lẹ́yìn níbo? Adé!
Register it in your
Wọn ò tí ì bá mi bí ẹsẹ̀. Ìyá tó bí ẹ̀ tó
Mo ti já, mo ti já, mo ti já tipẹ́tipẹ́, mo ti já. Ọ̀rọ̀ ìyá ẹ̀ àti ìyá Ọ̀ṣun ò jẹ́ mímọ́, mo ti já, mo ti já.
Mo ti gbọ́, bàtí obìnrin yẹn ò lè fẹ́ ọmọ lẹ́yìn. Tí wọ́n jẹ́ òun wá tó tó bẹ́ẹ̀ ni mo sọ, tí bá pẹ́ jọ̀ máa pọ̀ wọlé burúkú yẹn, ẹ̀yẹ tó wọ́ ó lè ṣe lákùn yẹn kí ló fọ́ mi sọ wọ́n mú wọn wọ́n ẹ̀fọ́ mi máa padà lù lẹ́yìn àwọn sí wọn àti ayé ọ̀bàjẹ́ tí wọ́n fẹ́ gbé. Báwo la dé ṣe mọ̀ wípé èmi àti mọ̀ọ́sí mi gbogbo nǹkan tó ní kó má ṣe yẹn irọ́ ni? Ẹ ó ti mọ tí wọn náà nìyẹn, kò sí wàhálà. Adé, irọ́ náà ló pa ọmọ náà ní kúkú yẹn ò ní fẹ́ nínú ilé ìkọ́, èmi ò ní gbà kó fẹ́. Ìwọ ẹ̀dá ló ń ṣe.
Defisoye tí ẹ máa ní sùúrù now, come on. Ẹ èmi mọ̀ pé nǹkan tíyàwó ẹ̀ ṣe ò dáa. Do you understand? But òun wó ruru ká wà ruru. Yes. Oògùn orí fífọ́ kọ́ lórí bíbẹ̀. Ọ̀rọ̀ ò lè tóbi tóbi ká fọ̀bẹ bù now. Yes. Ok, ní sùúrù, ní sùúrù. Ká tiẹ̀ gbà wípé ìyàwó ẹ̀ ṣe ẹ̀ báyìí. Ṣé punishment tó fẹ́ fún or the next decision tí wọ́n rò bóyá ó make sense ni pé kó o lọ gbé obìnrin mi wá ká mọ́lé? Does it make sense to you? So you remember, the devil you know is far better than the angel you don't know. Hello? Hello? Hello?
Ọ̀rẹ́, má sọ wípé Adé called fún mi létí.
Ọlọ́run, ó kọ̀ tẹ̀. Ó kọ̀ tẹ̀.
Tí bá sọ pé ó ti sọ kíní fún mi already, mo kàn fẹ́ kó call ẹ̀ ní o lè believe.
Kí ni gbogbo ilé ìwà ẹ̀?
But wait, ó dẹ̀ sure pé nǹkan tí Adé fẹ́ ṣe kò ní regret ẹ̀ ṣá.
Ó lè ní repercussion tiẹ̀. Yes, ó lè ní repercussion tiẹ̀.
Nǹkan tó fẹ́ ṣe yẹn ò dáa o.
Bí ti báwo?
Kò dáa náà. Ó sì máa Ṣadé ò ronú tẹ́lẹ̀ kó tó kọ̀wé pé òun fẹ́ wùwà bẹ́ẹ̀.
Ìwọ náà bó ṣe ń sọ̀rọ̀ yìí, a kò lè máa blame ọ̀rẹ́ wa bẹ́ẹ̀ náà. Kò ṣáà ṣe pé ẹ ó kàn déédéé jókòó tiẹ̀ ló déédéé take decision tó take yìí. Did you understand? Ah, ṣé nǹkan tíyàwó ẹ̀yẹn náà ṣe dà? Dá mi lóhùn, ṣé nǹkan tíyàwó Adéfisóyè, ṣé nǹkan tíyàwó ẹ̀ ṣe dà? Just listen, ó ló ń kó knife pẹ̀lú one woman, kó máa ṣe bí ìyá Ọ̀ṣun, kó máa deliver fake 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 prophecy.
Ọ̀rẹ́.
Sọ́kọ ẹ, ó lọ fà náà, ó lọ fà. Mi ò fẹ́ mọ motive behind nǹkan tíyàwó ẹ̀ ṣe, but as for me, no, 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 no.
Ọ̀rẹ́.
Ìyàwó ẹ̀ ò ṣe dáadáa. Ọjọ́ mi sórí tó bá lọ fojú fo ilé báyìí, the wife will do something worse. Yes, mi ò wà in support pẹ̀lú obìnrin wa, but don't ever say pé ẹ obìnrin máa ṣe pé obìnrin aláyé. Tóbìnrin náà bá ṣe ọkùnrin, ó yẹ kọkùnrin náà bọ́ra sí òkú ṣépè fúnbìnrin. Má máa gbé
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rọ̀ orí bó ṣe ń sọ ẹ̀, ṣé àmọ́ nǹkan tó ọ̀rẹ́ wa ń ṣe fúyàwó ẹ̀ nínú ilé, ṣe bí nǹkan tá a rí là ń sọ.
Ọ̀rẹ́ tí wàá yé mi.
We don't know.
Ọ̀rẹ́ ti yé mi sìn, àmọ́ ọkọ tọrọ wá ṣe fún ìyàwó ẹ̀. Sọ̀kalẹ̀ mọ́tò jìnnà. Mo níbi omi tí mò ń lọ.
Ṣó lè tún yẹn?
Ó lè jù bẹ́ẹ̀ lọ, sọ̀kalẹ̀.
Ọlọ́run ṣe fáwa náà, ó kọ̀ jù àwọn lọ.
Adé. Sorry, what is going on here? Talele.
Oh, ìyàwó ẹ̀.
Ìwọ láyà, olórí láyà, ó tẹ̀lé ọkọ mi wá sínú ilé mi. Ayé ẹ bàjẹ́ ni. Àbò lórí burúkú ni o ti ṣì mí o. Sórí lẹ́nì, mo máa pa ẹ̀ ní òní kò ní kú òbí láyè.
Why you this rude?
Ó ṣáà rí pé mi ni mo mú wọlé, mi ló tẹ̀lé wọlé. Ṣé kó máa pariwo níwájú ẹ̀?
Ìgbà náà ńkọ́? Ìgbà náà nǹkan sọ̀rọ̀ tí a bá fẹ́ sọ̀rọ̀, kí ló bá mi sọ?
Wo ìyá yìí, fara ẹ balẹ̀ jàre. Ìyàwó ẹ̀ lélẹ̀ and ìyálé ẹ̀ ni. Èèyàn máa ń bọ̀wọ̀ fún ìyálé ẹ̀ ni.
Kò ní dá fún ìyàlẹ́, kò ní dá fún ẹ̀, kò ní dá kọ́kọ́, kò ní dá fún gbogbo wáyé wọn ní dá. Kí ló bá mi sọ tí kò dùn? Wọ́n bí owó mi lẹ́sọ̀ wá kú ni o, o fẹ́ kúkú òjijì, Ọlọ́run bá gbọ́. Kí ló bá mi sọ? Wá sí bọ́.
Ìyá wa, ràkúnmí tèmi ti dé tẹrùtẹrù. Ẹ farabalẹ̀ kẹ́ gbà mí níyàwó, kó má síjà, kó má ṣẹta.
O ti rí i pé ọ̀rọ̀ dá ṣákáṣáká lẹ́nu. Kò ń ṣe ọ̀rọ̀ nìkan ló dá ṣákáṣáká lẹ́nu ẹ̀, bọ́rọ̀ ṣe dá ṣákáṣáká lẹ́nu ẹ̀ yẹn náà ló mọ̀ bíyà o. She's very violent. Tó o bá mọ̀ pé ò fẹ́ jà, tó o fẹ́ wàhálà, rọra fi sílẹ̀ kó kẹ́rù wọlé, kí wọ́n dé farabalẹ̀ bá mi kẹ́rù ẹ bọ́ta nínú bedroom mi, kó kó lọ sínú guest room. Ìyàwó ni a gbọ́dọ̀.
Ẹ Adé, ọ̀rẹ́ yé mi. Èmi náà sọ pé mi ò kẹ́rù mi jáde. Kò rántí sọ fún ẹ pé òun ti jìyà rí lọ́wọ́ mi. Sórí àtàbùkí ẹ àtẹ tó mú ẹ wálé, ẹjọ́ máa ṣòfò ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àmàlù ẹ̀, àmàlù ẹ̀, àmàlù ẹ̀.
Wọ́bí wọ́bí wọ́bí, eré ló tó ń bẹ ṣe. Adé, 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 yé yé. Èmi lè ṣe olórí burúkú yẹn. Adé, ọkẹ Adé.
Hello. Àgbóbìnrin mi wá sílé láti wá ṣe kí nìyẹn? Ẹnu gate, ẹnu gate àbí ìta gate àbí inú gate? Ṣó lè síta ni? Àyámọ̀ tiẹ̀ kò fi sóyè o. Ó láyàláyà, ó lé ẹ síta. Àní sùúrù, ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n pè é. Mo mọ̀ pé tí bá pè á wá bẹ́ẹ̀ níta wàá wọlé padà, jẹ́ kí n pè é. Fóònù kan ríǹgì ni, kò gbé fóònù, jẹ́ n tuntun pè. Àfisáyọ̀ bá ti switch off fóònù. Fóònù tó ríǹgì so ti switch ẹ̀ off. Anyway, màá lọ bá ń lé fúnra mi, màá lọ bá ń lé fúnra mi, lè ò sọ̀rọ̀ kí n jókòó sí ilé.
Ẹ̀pọ̀n lọ́gbọ́n wá kó wá bá mi wòye ọ̀rọ̀.
Yes, Tani.
Ẹ̀pọ̀n lóye wá kó wá bá mi tún wòye ọ̀rọ̀.
Mo ti ń bọ̀, ilẹ̀ ti ṣú. Ilẹ̀ ti ṣú náà. Ah. Ah.
Ẹ rà mà. Ẹ wá mà, ẹ wá, ẹ wá sẹ, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ìgbà tí mo ní kẹ́ ẹ dúró, ẹ ń rush lọ jù o. Ẹ mọ̀ bóyá a ti lájá, ẹ ń lọ, ẹ bẹ́ẹ̀ ṣe ṣe yẹn ń sìn, tọ́gà bá tún rí inú CCTV ń sìn, wọ́n máa kí fèmí ni.
Sórí ẹ pé ṣá.
Orí mi pé mà.
Orí ẹ ò pé.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń lọ, ẹ ò dáa sẹ́, ẹ bá tẹ̀ kọ́kọ́ béèrè lọ́ọ̀ mi náà, ẹ kàn ń wọlé lọ bẹ́ẹ̀ yẹn náà, kò dáa, kò dáa, ẹ wá máa lọ.
Ọkọ ọmọ mi mo wá rí lókè.
No, ọ̀gá jẹ́ kó yé mi pọ́ ọmọ yín ti kúrò lọ́dọ̀ àwọn páwọn ò fẹ́ mọ́, so that is ex lọmọ yín. Ọ̀gá ló sọ èmi kọ́ mà.
Okay. Adéfisóyè!
Ẹ má pariwo, ẹ má jẹ́ kó gbọ́, ẹ wo.
Adéfisóyè!
Ẹ stop, ẹ stop, ẹ stop jàre, nìṣó ń tajà.
Fisóyè!
Ẹ má dò yigi igi mọ́ mi lọ́wọ́, tẹ bá lọ yí jù, màá fún ẹ ní fàṣẹ o, mi ò ráyè rubbish o.
Ṣé tó wá ti ẹ̀rọ yóò ní ṣe ẹrú wa fi tọmọ jẹ?
Èmi ẹ wo, èmi ò sọ fún pọ́nmọ lèmi o, ẹrú lèmi o.
Ẹrú náà ni ẹ.
Ẹ lè rí mi Ẹ bá máa lọ.
Ẹrú ni ẹ. Ẹrú ni ẹ.
Ẹ nìṣó.
Ẹrú ló dẹ̀ máa ṣe kú lé yìí.
Àmín.
Ẹrú ló máa ṣe kú lé yìí.
Thank you, ma, ẹ nìṣó.
Ẹnu ẹ ló wà yẹ.
Ẹ ṣe, ẹnu ẹ ní, ẹ ṣe gan. Ẹ bá mi kílé o. Ẹ rìn lẹ, ẹ rìn lẹ. Ẹ ṣe gan o. Ó dàbọ̀ o. Wọ́n ń dùn yín. Wọ́n dẹ̀ máa ṣàgídí nílé onílé. Ìgbà tẹ́yìn iṣẹ́ ẹlẹ́yà ń bì lọ́jọ́ kìíní àná, ta ló bá yín fà? Tí yín máa lọ́mọrin ni. Ó fẹ́ jẹ́ kó gàgbà ṣẹ lọ́wọ́ mi, kò ní yẹ yín, kò ní yẹ ọmọ yín wèrè yẹn náà. Àwọn idiot.
Orí nìtàn o. Farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Má wò mí níran, má hàn mí lè mọ̀. Má wò mí níran, táìmọ̀, má hàn mí lè mọ̀. Kí n má fọwọ́ fa àwọn agbára mi ká, kí n má bàa jẹ̀bi. Kí n má fọwọ́ fa àwọn agbára mi ká. Orí nìtàn, orí nìtàn o, orí nìtàn. Ẹ̀dá kan ò lè farapamọ́.
Mo ti conclude pé mi ò lọ síbi iṣẹ́ lọ́la.
Kí ló fẹ́ máa ṣe nílé?
Màá lè ní time fún ẹ dáadáa.
Ah, time wo ló tún fẹ́ ní fún mi? Kó ó tún yàtọ̀ sílé tó ti ní tẹ́lẹ̀ ni.
So that you can see the best of me.
Ah, well, that's nice. I will always love to have you.
Ó gbáriwo.
Huh? Ariwo.
No!
Eh? Kí ló ṣe?
Why the noise?
Noise. Noise. Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ? Kí ló ṣe? Babe, ah! Babe, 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 kí ló ṣe? Kí ló ṣe ẹ́? Sọ̀rọ̀! Omi, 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 water, water, water.
Kí ni, kí ni?
Ah! Babe, babe, omi.
Kí ló ṣe wọ́n?
Ah! Ẹ gbà mí. Babe, babe, kí ló ṣe? Kí ló ṣe?
Kí lẹ ní kí n ṣe báyìí sìn? Ah, kí ló ṣe wọ́n? Daddy,
Lọ, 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 get help fún mi.
Daddy.
Get help fún mi. Babe, kí ló ṣe? Wojú mi.
Ah! Daddy wèrè!
Ẹ gbà mí. Kí ló ṣe? Kí ló ṣe? Wojú mi. Wojú mi, wojú mi. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí! Ẹ gbà mí!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, ẹni sùúrù, ẹni sùúrù. Ọ̀gá, ọ̀gá, ẹ pẹ̀lẹ́, ó yá, jẹ́ àlọ́. Jọ, kí lọ̀gá jẹ lásán?
Ẹ kí tòní torí orí ojú ẹ kí ló jẹ sọ́jọ́ ẹni tó ní ẹgbẹ́ wọn.
Ẹ fún ẹ, fún ẹ, Kí tọ̀nà jẹ àwọn? Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ ẹ sáà jẹ kára máa lọ. Ẹ má jẹ́ kí wèrè fi gbà.
Ìkábàárà. Ire. Ah. Ìkábàárà làwọ̀ kábàárà. Ìkábàárà làwọ̀ kábàárà. Ọ̀pọ̀pọ̀ àwọn olè aládé. Ọ̀rọ̀ dodo. Àwọn oníjẹ̀ṣà mọ́dún ọlọ́wọ̀. Àkọ́kọ́ ní kámẹ́sájì parí ààrẹ. Adé àbọ̀ ọ̀ṣun fún mi láyọ̀ àyà àgbọ̀nmẹ̀rẹ̀gùn. Wọ́n ní ká kí mọ̀lá jáde bọ̀ wọ́n ní ọ̀tẹ̀. Ó pẹ́ tọ́tọ́tọ́. Mo máa ti fẹ́ iṣẹ́ òfin. Mo máa ti mọ ìwọ̀ ọ̀pẹ. Mi ò jẹ́ fi gbà ní bọ́kọ̀ mu mọ́. Tọ́tọ́tọ́. Mo máa ti fẹ́ iṣẹ́ òfin. Mo ti mọ ìwọ̀ ọ̀pẹ. Èmi ò jẹ́ fi gbà ní bọ́kọ̀ mu. Kí ló dé tí ẹni mẹ́wọ̀ ọ̀pẹ tí lọ rèé fi gbàdì fọ́kọ mu?
Ìwọ ọ̀pẹ bíi ti báwo, bàbá?
Ìyàwó rẹ̀ ńkọ́? Àtìyá ìyàwó rẹ̀ níbo ló wà?
Wẹ́ ní ẹnu ọjọ́ mẹ́ta yẹn, wọn àti ìyàwó ẹ̀ wọ́n ní àwọn aáwọ̀ kéékèèké kan. Ló mú ìyàwó ẹ̀ kẹrù tó gbalé yẹn. Bàbá, in fact, fún odidi ọ̀sẹ̀ kan tí ọ̀rẹ́ mi fi wà ní hospital, wọ́n yọjú sí bí mo ṣe pètò.
Ẹ wo.
Bàbá, mo mọ̀, mo ti jẹ̀wọ̀ lóòótọ́. Mo ti jẹ̀wọ̀ lóòótọ́ torí pé mo fẹ́yàwó léyàwó mi. Ó lèwọ̀ tí mo jẹ. Ẹ wá jọ, ẹ bá ń bẹ ìyàwó mi àti ìyá rẹ̀ kí wọ́n tú mi lẹ̀, nira yìí pọ̀.
Ẹ má sọ̀rọ̀, fọkàn balẹ̀.
Ìnira yìí pọ̀.
Ẹ má jà fẹ́ tẹ̀lẹ̀ ká máa pa làpálàpá. Ọ̀dà bó bá tójú àti iṣu fòrò sí ìlà ń tẹ́ ṣe ni pé ẹ lọ rè báyà ìyàwó rẹ̀ àti ìyàwó rẹ̀ pé kàn fojú kàn mí lẹ́sẹ̀ ọ̀sọ́ka.
Bàbá, ìyẹn á le díẹ̀ o. Àmọ́ mi ò ṣáà lè máa wo ọ̀rẹ́ mi báyìí. A máa lọ náà ni.
Èmi ò mọ̀ ṣàwọn ètò kan lọ. Ara rẹ̀ ó sì balẹ̀. Ó yá, ẹ gbéra sọ, ẹ gbéra sọ, ẹ gbéra sọ.
Ṣe lè manage.
Ọ̀rẹ́ mi, báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn? Ó dẹ̀ fi wọ́n sílẹ̀. Kò ní fámìlì ni.
Ọ̀rẹ́ mi ò kàn ń sọ bẹ́ẹ̀ ni. Mi ò mọ nǹkan tó Ṣadé. Ìgbà tó dé bẹ̀rẹ̀ sickness ẹ̀, mo ń gbé lọ sí hospital. Bàtà dé hospital tápá mi ò ká, mo mú pa àwọn ọ̀rẹ́ méjèèjì. Mi ì mọ ẹbí ẹ̀ kọ̀ọ̀kan. Mo ti gbìyànjú.
Ọ̀rẹ́ mi.
Ó ti rẹ̀ mí.
Kí ló kó rẹ̀ sí báyìí? Mo sọ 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 sọ, ò gbọ́ ni. Àwọn tó bá ti níyàwó lé báyìí, òun ló máa máa tẹ̀lé kiri, ló máa máa tẹ̀lé kiri. Mo sọ ò gbọ́ kọ̀ọ̀kan, ó dá sílẹ̀ ń tán sí. Kì í ṣọ̀rùn wọn nìkan, ó jọ kan èmi àti ẹni.
Má blame mi, kí n ṣẹjọ́ mi.
Olórí burúkú ẹ̀dá. So olórí burúkú tiẹ̀, ọmọ pé onílé, ọmọ pé onílé ní kọ̀ọ̀kan ilé ò tẹ́ǹdì, kò tẹ́ǹdì láti jókòó sílé ẹ̀ àfìgbà tó lọ dalé ọ̀rẹ́ mi rú, ó dalé ọ̀rẹ́ tèmi rú tán.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ ṣì èrè? Ṣé ẹ̀yin olórí burúkú kò tí ì kàn yín o, mò ń bọ̀ wá báyìí, ẹ jẹ́ ọkọ fèsì òun náà. Ìwọ ẹlẹ́sọ̀ọ̀sì méjì, olè ọ̀fọ̀ àṣẹwọ́, ó fi ilé tiẹ̀ lé olólè ọ̀rẹ́ mi. Àtìgbà tí ọkọ ọ̀rẹ́ mi àtọ̀rẹ́ mi ti fẹ́ra wọn, wọ́n lè má bímọ o, àmọ́ wọ́n ní sinmi. Orí òfò wọn rí débi tó fẹ́ lo paracetamol débi tó dọ̀ fẹ́ dùn wọn. Ìwọ kọ́ wọlé, ó gbé sọ̀fò méjì ẹ wọlé.
Ẹ ní sùúrù, ẹ calm down, ọ̀rẹ́ mi.
Ṣé ìyàwó rẹ̀? Mo ní ẹ̀sìn ní sùúrù sẹ́ ẹ ní sùúrù ọkọ mi o, ó kẹ́sọ̀sì méjì wọlé, ó bá yẹ wọ́n tó wá gbé kiri, ìwọ àpàrà wálé tiẹ̀.
Àǹtí, kò rí bẹ́ẹ̀, mo nífẹ̀ẹ́
Ọ̀rẹ́ mi, ó ti tó, ó ti tó. Adigbẹ́nu dákẹ́jọ́ torí ẹ̀ ló ṣe wá sílé, o fẹ́ wà nà. Èyí tẹ̀ náà kù lọ́jọ́ sí kò tó yín. Ó wá gba o fẹ́ nà àbí? Wò ó, wàá rí pé wọ́n gan ò ní fara rẹ lọ.
Ẹ sọ ẹ kókó sí lọ, ṣèbínú kankan náà ní ṣèbọ́rẹ̀ ní ó Dá mi lójú wípé ẹ̀yin náà máa ń gbọ́kọ èèyàn kiri, ikọ̀ á dẹ̀ ti kú mọ́ yín lórí, ẹ̀ẹ́jọ́ ṣòfò pọ̀ ní ẹ̀yin olórí burúkú méjì. Olóṣó nìyí, olóṣó ẹ̀pọ̀lọpàá lílọ mi ò ṣe pọ̀ lẹ́ni mi ò wọ́, èmi kò lọ, mo padà bọ̀, àmọ́ tí màmá fi padà dé, èmi àtàwọn gòdògòdò ni àwọn olórí ibú, àwọn wèrè olóṣì.
Kò sí kódókódó kan má máa ṣe bí àsè, kò sí kódókódó kan máa wà pẹ̀lú ẹ. Nọ́ta ni ìgbà tó fẹ́ mi ò sí bẹ̀ ni ànọ́ta ni.
Ó mi gan ni o. Wọ́n jókòó lé mi lórí.
Tí bá wà bẹ́ẹ̀ kò lè nà ẹ́. Kí ni òun fẹ́ jẹ́ kó lọ pé kódókódó èmi gan kódókódó.
Ọlọ́run inú mi pé mo nífẹ̀ẹ́ dé o.
Ìwọ gan ló fà á. Ìwọ ló fà á. Ìwọ ló ń lọ sọ́kọ kiri, mo ti sọ fún ẹ. Èèyàn máa ń dúró sórí ọ̀rọ̀ ọwọ́ ẹ̀ ní dandan lọ́kọ ni.
Kúrò nílé mi, kúrò nílé mi jẹ́ àdìkọ́, kúrò nílé mi. Kí ló dé gan-an?
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹsẹ̀ kan yí ẹsẹ̀ kan ọ̀run ní Fisóyè wa. Bàbá dẹ̀ sọ pé kẹ́ ẹ yọjú kọ́ lè rí solution sí nǹkan tó ṣe. Ẹ jọ̀ọ́ mà.
Mo ní o bọ́ta lé mi, ó wà lẹ́sẹ̀ kan ayé o, ó wà lẹ́sẹ̀ kan ayé ọ̀run o, kò sí nǹkan tó kan tèmi ibẹ̀. Kò bá wù kó kú, kò bá wù kó wà láyé, kò bá wù kó tiẹ̀ mọ́ kó rárá kó wà sí láyé mọ́, kò sí nǹkan tó bọ́ síta lé mi.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ó ti lè ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ mà. Ọ̀rọ̀ ẹ̀kọ́ àti ìyèlélẹ́ yìí, wọ́n ní ká jọ máa bọ̀, ẹ jọ̀ọ́ mà.
Mi lọ síbi kankan, mi lọ síbi kankan ni mo sọ fún ẹ. Mi ní ìta bẹ̀yẹ, mi ní tẹ̀, mi lọ síbi kankan. Mo ní kó bọ́ta nílé mi. Má wàá sọ̀rọ̀ àfisọ́. Ṣé mi mo lọ sílé Fisóyè tó ní kí security olórí burúkú olòṣì yẹ kó bàbá mi sọ̀sọ́kùsọ lẹ́nu géètì tí ìyẹn ń tì mí síta? So wọ́n wá láyà láyà sí o wá ní kíní kí ló kíní ìranù tó ló ṣe Fisóyè, òun kú lọ, ó ń pẹ́ kó tó pa àkútùkù ẹ̀. Bọ́ síta, bọ́ síta.
Ẹ jọ̀ọ́ mà.
Òkè ó dàbò nídìí, ó dàbí òfurá rẹ̀, ó fẹ́ sun kirikiri lálẹ́. Má wòrí jẹ́ mú fóònù mi jáde.
Mọ́mí, tàbá ní méjì òṣègùn tó la fẹ́ dáná sun, a máa dáná sun lé mà. Ẹ máa dúró, wọ́n máa sọ̀rọ̀ kirikiri. Mọ́mí, kí ni kí wàá ṣe báyìí? Fisóyè ẹnu ikú, kirikiri, ẹ̀wọ̀n. Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Wọ́n làwọn ò ṣe kí ni?
Kò sí bí mi ò ṣe bẹ̀ wọ́n tó, wọ́n náà wọn ò lè wá.
Ó mà dàbí ẹni pé àwọn arábí yìí wọn mọ nǹkan tí ń bẹ lẹ́yìn kínní. Ẹni yóò dára ayé bẹ́ẹ̀ ni ò sì dérò ọ̀hún. Ẹ dákun. Àbí àna rẹ̀ kò mọ nǹkan tí ń ṣe ni rí?
Kò sí bí mi ò ṣe bẹ̀ wọ́n tó, kò sí nǹkan tí mi ò sọ fún wọn tó, wọ́n náà wọn ò lè tẹ̀lé mi o, àwọn ò lè wá.
Èyí irú kí wàá lélẹ̀ ọ̀dà náà bẹ́rù bá kọ̀kẹ́ tó bá kalẹ̀ òun nìkan tá a ṣe sí ń bọ̀ ọdún dè mí.
Ọ̀dà sọ.
Tẹ́lẹ̀ ní àwọlé báṣọ̀rọ̀ àwọlé alápọ̀ndẹ̀dẹ̀ lọ́kọ́lẹ̀ tí àtàn bẹ́ẹ̀ ní ọ̀kan lẹ́bẹ̀ẹ́ ní ọ̀kan adìẹ̀fù yẹ pẹ̀lú èyí tó fọmọ ẹ̀ sílẹ̀ lẹ́ńjẹ lẹ́ńjẹ, tó fọmọ ẹ̀ sílẹ̀ lẹ́ńjẹ lẹ́ńjẹ, ó bá jẹ̀bùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀. Ìyá wa, ẹ bá jẹ̀bùrẹ́, báwo bá bá wa sí gbẹ́bẹ́ àwọ̀. Mo kúnlẹ̀, mo pàgùn ọmọ, ẹ dákun, ẹ ṣàánú. Mo fi fá bẹ̀yìn, mo sì Elédùmarè bẹ̀yìn, ẹ dákun.
Àwo Fisóyè, mo gbẹ léyìn tán, ó wá mú eyín yẹ, ó wá fi wá gé mi jẹ.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣèwé oko lálo lálo, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣèwé àgbọn èkìjà èkìjà. A kì í mẹ́nìyàn àtàtà ká máa lówó lọ́wọ́. Àrọ́lákẹ́ Adébí ológun gbèsà o, ǹjẹ́ o ti ṣetán? Arọ́lákẹ́, nítorí pé a kì í tẹsẹ̀ bodò ká tó kígbe òtútù o, n ó bi ọ́ lẹ́ẹ̀kan sí i, ǹjẹ́ o ti ṣetán? Arọ́lákẹ́, ayọ̀ ọjọ́ alẹ́ ló ní o.
Tó túmọ̀ sí pé ó fàárọ̀ ọjọ́ rẹ àtọ̀sán rẹ, ó fi tàràkà, ó fi kúṣẹ̀. Ayọ̀ alẹ́ yìí òun ló ti pinnu láti gbé fọ́kọ ọmọ rẹ Adéfisóyè. Mo fẹ́ bi ọ́ lẹ́ẹ̀kan sí, ǹjẹ́ o ti ṣetán? Torí pé kí ni àwífúnni kó tó dání, àgbà àjàkadì ni o. Ah! A ó gbé ọ̀rọ̀ fọ́kọ ọmọ rẹ Adéfisóyè, yóò lówó lọ́wọ́, yóò dọlọ́lá, yóò sì dọlọ́rọ̀. Àmọ́ ọ wàá kíní lọ o. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ọdún kan tó bá ti dolówó tó dọlọ́rọ̀, kò tún gbọ́dọ̀ sùn ta mọ́ o. Kò sí bílẹ̀ òun ṣe lè ṣú tó, ilé koko ń tagbé, ìràwé ń dájọ́ lẹ̀ kó sókè. Ó gbọ́dọ̀ padà wá sílé ara rẹ̀ kó wá sùn o. Kò wá tán síbẹ̀ o, kò tún gbọ́dọ̀ bá wọn wọ àwọ̀ tẹ́lẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé tó bá ṣe é, Tádéfisóyè bá ta sí àgẹ̀rẹ̀, ó léwu o. Bẹ́ẹ̀ ni, kò wá ṣe fóun nìkan o, àtòun àtiwọ́ Arọ́lákẹ́, ẹ̀sìn gbáà ni o.
Mami. Ah! Mami! So mo dáràn, mo dáràn, kí ló ń ṣẹlẹ̀ kò yé mi o. So ìyẹn ni pé ẹ̀yin lẹ ṣògùn ó fún èmi àti ọkọ mi. Mami! Ah! Mo dáràn. Bàbá kò yé yín ni. Mami ṣògùn ó fún èmi àti ọkọ mi tí àmọ́ kọ́kọ́ ń pa rárá. Mami tún wá sílé wa. Wọ́n bú mi, wọ́n jẹ́ kó yé mi pé nǹkan ọmọ mi ni mo fi ṣògùn ó fún ọkọ mi.
Eré àtìlà ni. Ẹ dákun.
Awo, ọ̀rọ̀ ọmọ ni mo ṣe. Nígbà tí mo rí pójú ń pọ́n wọn ni mo ṣe dìde sọ́rọ̀ wọn.
Ìyá wa, ẹ wò, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ kan balẹ̀ kan balẹ̀ ni o. Ọmọ tí ẹ dìde sọ́rọ̀ ẹ̀ yìí náà ní ti ń bẹ lórí ààrẹ. Nígbà tí mo sì dàfá, Ifá ní aṣọ tẹ́ ẹ wọ̀ nígbà tẹ́ ẹ fi ń ṣáṣù ajé yìí, Ifá lóun náà ni ẹ wọ̀ tẹ́ fi súnre fún. Ẹ dákun, ẹ ṣàánú. Báwo bá bá wa sí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jèbù rẹ.
Awo, kò sí nǹkan tí mo lè ṣe sí o, toró ní bó ṣe jẹ́.
Ẹ dákun ìyá.
Àwọ̀ ìbò kó pàkó tó wà lẹ́yìn ọkọ mi kò mọ̀ kókó pa ẹ̀. Àárọ̀ máa mi iṣẹ́ tó jẹ́ o. Ó wọ láti ṣe nǹkan tó ṣe níbi ìbò kókó ọkọ mi kókó pa ẹjọ́ torí Ọlọ́run.
Awo, mo ràn wọ́n lọ́wọ́ ni o.
Ẹ fẹ́ kókó mi kó ìṣàánú
Awo, mo ràn wọ́n lọ́wọ́ ni, kò lè sí nǹkan tí mo lè ṣe sí.
Ẹ jèbù rẹ.
Mo ti ṣe gbogbo wọn, mo ṣáájú ọmọ ni, mo ṣáájú ọmọ.
Ẹ dákun, ẹ jèbù rẹ. Ẹ gbọ́ bí Ifá ti wí ni. Ifá ló mú gbà tí gbani. Ìyá wa kọ̀ṣẹ̀ ká. Ìyá wa kọ̀ṣẹ̀ gbọ́n. Oríire nìyá ṣe o. Ìyá wa kọ̀ṣẹ̀ ká. Ìyá wa ẹlọ́sùn ẹ̀ṣẹ̀ ìyá wa lọ́sẹ̀ gbèdé.
Orí nìtàn o.
Oríire nìyá ṣe o. Ìyá kọ̀ṣẹ̀ ká. Ìyá wa kọ̀ṣẹ̀ ká. Ìyá wa kọ̀ṣẹ̀ bí o.
Orí nìtàn. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ẹ̀dá kan ò lè fara pamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Àgbè ló ráró tán, àlùkò ló rò sùn tán. Lékelèké ló rẹ́fun tán o, bẹ́ẹ̀ ni. Àpáàdì tó dojú kò gírí tó gírí ló ń ṣe.
Apádì tó dojú kò gírí tó gírí ló ń ṣe. Orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn o, orí nìtàn. Ẹ̀dá kan ò lè farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ẹ̀dá kan ò lè farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ibi a ti ń pàtàn ká tó jogún, ogún ibẹ̀ kan ni. Ibi a ti ń pàtàn ká tó jogún, ogún ibẹ̀ kan ni. Ó dá mi lójú ẹ̀yìn ọ̀rọ̀ nígbín yọrí. Òru lálá kìsà rẹ̀ àjùmọ̀. Orí nìtàn o, orí nìtàn. Orí nìtàn o, orí nìtàn. Ẹ̀dá kan ò lè farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Ẹ̀dá kan ò lè farapamọ́ fáwọ̀ tẹ́lẹ̀. Má wò mí níran ká ìmọ̀ kan má hàn mí lè mọ̀. Má wò mí níran ká ìmọ̀ kan má hàn mí lè mọ̀. Kí n má fọwọ́ fa àwọn agbára mi ò ká kí n má bàa jẹ̀bi. Kí n má fọwọ́ fa àwọn agbára mi ò ká kí n má bàa jẹ̀bi. Orí nìtàn o,